Ń gbégún nílé yín tó dẹ̀ jáwọ́ ló lẹ́tọ̀ọ́ sí custody eégún yẹn, lọ kánná sí wàhálà tiẹ̀ tó bá ti gbà fún ẹ nílé yín. Ṣùgbọ́n gbogbo tó lè dá wàhálà, ohun tán mọ Kìrìsìtẹ́nì mọ́ is peace.
Mo gbé mi, mo gbé mi, mo gbé mi, mo gbé mi, ọ̀pọ̀lọpọ̀ sẹ́mọ̀. Mo ti wúlẹ̀, wọn lọ́gbà ọgbọ́n, àṣẹ ọjà gbẹ̀mí bẹ́ẹ̀.
Àmín.
Ọ gbọ́dọ̀ tún gbẹbọ mọ́. Mo gbé gbogbo ẹbọ mi. Mo gbé òòṣà, mo dì ẹ́, mo mú kí aṣọ ta gógó, kí a má ṣe rí ẹlẹ́dàá yín mọ́. Mo ká àlùkò lórí òrìṣà. Ẹ yóò gbọ́ àlọ́ ẹ ká àdá.
Àmín.
Nǹkan tí ó kàn ẹ́, ó lọ ń dá sí i. Òpèrè ní Christian, ó lọ ń lura nílé mọ́ṣáláṣí. Kí ló kàn ẹ́ pẹ̀lú àti lọ lura ń bẹ̀? Jésù ò sọ bẹ́ẹ̀ fà wá. Má wàá gbé wípé ẹ mo mọ Jésù, mo mọ Ọlọ́run, kò wá fẹ́ lọ fi jà. Jésù só fi tiẹ̀ jà. Tó bá pèrè ẹ ní Christian, tó bá lọ fa wàhálà tán bá pa ẹ, ò ní rọrùn o. Ṣùgbọ́n ayé tá a wá bára wa báyìí, ayé ẹ̀mí òkùnkùn. Kó tó gbé fọkànnà sọ́rùn. Who born you ní 70s? Who born you ní early 80s? Tó bá wọ church kan, tó bá gbé fọkànnà wọ ọbẹ̀, wọ́n máa challenge ẹ. Tó bá dẹ̀ lóò tó tán, wọ́n á try ẹ, wọ́n á test ẹ. Ó ní nítorí náà ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀, tí òun àtìyàwó ó di ọ̀kan ṣoṣo.
Ṣé òun ti rí ìyàwó rí ni? Ṣé ó ti rí ìyá rí ni? Ṣé ó ti rí bàbá rí ni tó fi mọ̀ pé wọ́n fi ìyá àti bàbá sílẹ̀?
Bàbá àti ìyá náà ni Ọlọ́run.
Ìbò ńlẹ́ni táwọn kọ́ dá.
Òun lẹ́ni tán kọ́kọ́ dá. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé a dá nípa ọgbọ́n Ọlọ́run.
Ìta wá ní ìyá àti bàbá tí ń sọ.
Kò sẹ́ni tó ní manual obìnrin lọ́wọ́. Tó bá ní kó ké mọ́bìnrin láàárọ̀ ẹ̀, tó bá ké mọ́, tó bá dákẹ́ fún ẹ, tó ní yes, mo ti get ẹ, so tiẹ̀ láìka máa ké mọ́, mo ti mọ tí màá fi control ẹ̀. Tó tún ké mọ́ láàárọ̀ ọ̀la, tó dákẹ́ fẹ́ ké mọ́ nírọ̀lẹ́ ọ̀la, yóò sọ fẹ́ pé ṣé wọ́n máa ṣe wèrè ńlẹ̀ yìí. Ìgbà tí gbólóhùn òdì ti wọnú ayé, nílé ayé ti di ìdàkudà. Ọlọ́run wá padà regret pé kí ló ṣe tó ń dá àwọn èèyàn yìí. Rètí yẹn inú ó máa ń wà ní. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin yẹn nígbà míì, spiritual husband yìí máa tún lọ gbé wọn ní olóṣó. Wọ́n bọ́ síbẹ̀ tán, sẹ́tù tán yà. Àwọn kan ní ọkọ ọ̀run ò ṣeé yà, wọ́n máa ń yà náà ni. Àwọn principalities and power wà, àwọn ipá àti agbára kan wà. Tó bá ń dán fún ẹ, máa ṣe àṣẹ, máa ṣètọrẹ àánú, máa tọ́jú arúgbó, máa tọ́jú ọmọbìnrin, máa tọ́jú ọmọkùnrin. Torí tó bá ń wá sample àjẹ́, arúgbó ni representative ẹ̀. Ẹ̀ mèrè, ọmọ kékeré ni representative ẹ̀.
Báwọn kan ṣe gbàgbọ́.
Oṣó tàbí babaláwo, ọkùnrin là ní sample ẹ̀.
Yorùbá Gidi TV.
Ọlọ́run ọba ológo jùlọ, ìbà rẹ o. Ọba tó dá ayé, tó dá ọ̀run, ọba tó ní ohun gbogbo níkàáwọ́, ìbà rẹ o. Ọba agbójúgbójú onígbójú, ọba agbójú agbójúgbójújù kágbó, ọba naninani tí ń na jàǹdùkú ṣìnà lé wọn, ìbà rẹ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ǹjẹ́ lórúkọ Ọlọ́run ọba ẹlẹ́dàá ni mò ń kí káàbọ̀ sórí ètò yìí níkànnì Yorùbá Gidi TV. Ẹ̀yin lè yan wa, àwa lè yan yín, torí bẹ́ẹ̀ yóò bá jẹ́ tẹni kì í wètò ẹni. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń pín àwọn fídíò wa káàkiri tó fi ń rìn jìnnà tó sì ń ṣàǹfààní fáwùjọ. Ǹjẹ́ lónìí a tún máa sọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí. Bàbá wòlíì, káàbọ̀ sórí ètò.
A dá ògo padà fún ọwọ́ Ọlọ́run gbogbo ìgbà, Ọlọ́run ìgbà gbogbo, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, Ọlọ́run kan oṣù tí ò pé méjì, Ọlọ́run àwọn wòlíì. Ògo ni forúkọ Olúwa, gba ọpẹ́ wa. Ẹnìkan ń gbọ́ mi, ò ní jìyà mọ́ o. Ọwọ́ ajúnilò ò ní jẹ wá níyà, wọn ò ní sọ wá sínú òkùnkùn ayé. Ah, ayé ò ní béèrè ohun tá a jẹ àti ohun tá a mọ̀ díẹ̀, wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ wa. Àánú àṣìṣe fún wa, a ò sì ní sọ̀jọ̀bọ Ọlọ́run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ mi ni Wòlíì Àjílóore Àtàmátàsé, tí iléeṣẹ́ ìránṣẹ́ Christ Artillery Crusaders, CAC Àtàmátàsé, tí Ọlọ́run bá gbé ibùjókòó àánú rẹ̀, ibùjókòó agbára àti àṣẹ rẹ̀ kalẹ̀ sí Olúwo níyì tí à ń pè ní ibùdó agbára àánú. Ah, ó wà lólúwo lọ́nà tó gètè Ẹgbẹ́dá. Gbogbo ọjọ́ kẹwàá, every on the 10th ní oṣooṣù la máa ń ṣí ibùdó agbára yìí. Àwọn èèyàn dẹ̀ máa ń wọbẹ̀, wọ́n sì máa ń lẹ́rìí. Lórúkọ Jésù, àwa náà máa lẹ́rìí. Ẹ kú kalẹ̀ níbi tẹ́ wà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ní ti bí ìbẹ̀rẹ̀ o. Wọ́n ló wà nínú Bíbélì pé Ọlọ́run ó wá pe àwọn kan pé ẹ wá, ẹ jẹ́ á dá èèyàn láwòrán ara wa. Àkọ́kọ́ ni pé àwọn wo ló pè pé kán dá èèyàn láwòrán ara wa? Tó bá wá jẹ́ pé àwòrán Ọlọ́run ni wọ́n dá wa, ṣé àwòrán Ọlọ́run làwa yìí? Ṣé bọ́lọ́run náà ṣe rí la ṣe rí yìí? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ náà, kí ló wá fà á tó fi jẹ́ pé Ọlọ́run tá a ní òun lọ́ba tó tóbi jùlọ, tó mọ ohun gbogbo ṣáájú ohun gbogbo, tó tún wá bọkàn jẹ́, tó banú jẹ́, Tí ó dùn ún, tó kábàámọ̀ wípé òun dá àwọn èèyàn, torí ó dàbí pé ó tún wà ní Bíbélì náà wípé Ọlọ́run kábàámọ̀ pé Ọlọ́run bọkàn jẹ́ pé òun dá èèyàn láwòrán ara ẹ̀. Àwọn Gẹ̀ẹ́sì ní regret, Yorùbá ní Ọlọ́run bọkàn jẹ́. Ṣé ẹ̀kọ́ Ọlọ́run lè bọkàn jẹ́ ni? Ọlọ́run mà la pè.
Ògo ní fún Ọlọ́run lókè ọ̀run. Ìwọ tó ń gbọ́ mi ò ní jẹ̀yà mọ́. There's what to call ìkan wà kan pé wọ́n ní ìpìlẹ̀. Bẹ́ẹ̀ sọ pé típìlẹ̀ bá bàjẹ́, kí ló lè ṣe? Ìpìlẹ̀ ló bàjẹ́ along the line. Nígbà tí Ọlọ́run wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ṣe rí, ẹ kọ́ sọ ẹ ní àwọn wo ni Ọlọ́run bá wí? Tí a bá wo Bíbélì dáadáa dáadáa, ẹ rí èdè kan níbẹ̀. Ó ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Bẹ́ẹ̀ Ọlọ́run wá lé àǹfààní pé ayé sì wà ní júùjù.
Jújù, ó ṣókùnkùn.
Asọ̀fìgbà táyé wà ní jújù tó ṣòfò, tó kùkùn borí ayé, torí mo sọ fún ẹ pé òkùnkùn láyé. Now, ọ̀run ti wà, ó ti ń exist, gbogbo nǹkan sì wà déédéé nínú ẹ̀. Then nígbà tá a dé ìwé Jòhánù orí 1, ó ní látètèkọ́ṣe tí Ọlọ́run dá ọ̀run àti ayé, tí à ń rí fásì yẹn nínú ìwé Jòhánù tó ń sọ tiẹ̀ nínú Testament chapter 1 yẹn, ẹ rí i pé ó sọ àwọn ọ̀rọ̀ kan jáde níbẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ kì í sábà fura sí. Ẹ rí i pé nǹkan kan ti wà tó ti ń exist, ọ̀run ni. Ó ní ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà. Ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà tó wà látètèkọ́ṣe. Nípasẹ̀ la dá gbogbo, lẹ́yìn a dá nǹkan mímọ́. Ṣé rí gbogbo ìgbà tí à ń sọ yìí, Ọlọ́run nìkan kọ́ ló wà. Ó ti create àwọn ẹ̀dá kan pẹ̀lú ẹ̀.
Wọ́n jẹ́ bí ìjòyè.
Tán dàbí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ bá wo dáadáa, tí bá wo Ìfihàn orí ẹ̀kẹfà, nígbà tó bẹ̀rẹ̀ sí sọ, ó ní mo rí Ọlọ́run ní orí ìtẹ́. Ṣé àwọn kí ló sọ? Ó ní àwọn kérúbù, àwọn áńgẹ́lì wọ́n yí ká.
àti Séráfù.
Àti Séráfù. Ṣé understand báyìí? Wọ́n yí ká. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ń júbà Ọlọ́run.
Wọ́n ń ké mímọ́, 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 mímọ́.
Wọ́n sí Olúwa Ọlọ́run àwọn. So àwọn kan ti wà ń bẹ̀. That is to answer pé àwọn wo ló wà ń bẹ̀. Number two, nípa pé kí ló ṣe tí inú Ọlọ́run wá bàjẹ́?
Ọlọ́run wa sọ̀rọ̀ ẹ̀dùn ọkàn dé bá Ọlọ́run.
Ah, nígbà tí sẹ́rí ayé tí Ọlọ́run dá gan kọ́ la wà yìí. Ayé ti change, ó ti di spiritual.
Ok, paradise.
Ṣé ẹ rí ayé tí a dá, paradise orí ilẹ̀ ni. Genesis chapter 1, ó ní ohun gbogbo tí òun Ọlọ́run dá, ó ló dá. Genesis chapter 2, níbi tí Ọlọ́run ti sọ̀rọ̀ níwọ̀n àtú pé òun fi ènìyàn ṣe olórí ohun gbogbo. So ìfẹ́ ènìyàn nínú Ọlọ́run ni Ọlọ́run dá, àti ìfẹ́ Ọlọ́run nínú ènìyàn ni Ọlọ́run fi dá ayé. Nígbà tó yá, ó sọ pé èèyàn yóò jẹ́ olórí ohun gbogbo tó ń dá. Aha. Ìgbà tó dé chapter 2, Ọlọ́run wá kó gbogbo nǹkan tó dá pátápátá. Wọ́n ló wá kó bá Ádámù pé wá Ádámù, bẹ̀rẹ̀ sí sọ wọ́n ní orúkọ. Ayé tí Ọlọ́run dá ń gbà yẹn, Ọlọ́run fẹ́ kí ayé kó wà ń sárébù fún èèyàn, kí ènìyàn wá wà ń sárébù sí òun. So ó dá ohun gbogbo tó dá fún ènìyàn láti lè yin òun lógo.
Kéèyàn jọba lórí ẹ̀.
Lórí gbogbo ẹ̀, kó jọba lé lórí.
kó máa Pàṣẹ fún un.
Kó máa pàṣẹ.
Kó máa ṣàmúlò ẹ̀.
Ó ṣe pé bó ṣe kọ sílẹ̀ nìyẹn. Now, nígbà tó di wípé ó wá da tán, ó wá rí i pé okùn kankan tí èèyàn ò tí ì ní tó ṣaláìní. Ọlọ́run máa ń jẹ́ kí wish èèyàn kó ṣẹ nígbà yẹn. Tó bá fẹ́ jọ̀gẹ̀dẹ̀, wàá rọ́gẹ̀dẹ̀. Tó bá fẹ́ jẹ iṣu, wàá rí iṣu yẹn á ti ready.
Bá fẹ́ jẹ
For the fact pé o ní lọ́kàn, ó máa wà píà. Now, ayé tí Ọlọ́run dá ń gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n lójijì, kíní kan ṣẹlẹ̀. Ọlọ́run wá bọ́ síbẹ̀. Wọ́n ní ó wá rí i pé ọkùnrin yẹn kò rẹ́ni bíi tiẹ̀, ó wá dá obìnrin fún. Ibi tí problem ti ṣẹlẹ̀ rí o, tí ọ̀pọ̀lọpọ̀ kò mọ̀.
Ìyẹn Éfà àbí?
Nígbà tó mú Éfà dé, ní ojú ẹsẹ̀ kò sí thank you.
Nígbà tó dá Éfà fún.
Èyí ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Eegun ẹ̀kan ló yọ tó fi móòdù ẹ̀.
Ṣé a mọ̀ wípé nígbà tó máa da, ó mú kí orun èjìká kó kun Ádámù, ó wá yọ nínú egungun Ádámù, ó wá fi mọ obìnrin. Nígbà tó wá mú obìnrin yẹn dé, nígbà tó jí tó na obìnrin sí, kò ṣe thank you. Èdè tó pè ní, ó ní Ádámù sì wípé èyí ni egungun nínú egungun mi àti ẹran nínú ẹran mi, obìnrin ni ẹ ó máa pè é.
Ṣẹ̀rí báyìí, nítorí pé àmújáde láti ara ọkùnrin. Ó ní nítorí náà ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀, tí òun àtìyàwó ó di ọ̀kan ṣoṣo.
Ṣé òun ti rí ìyàwó rí ni? Ṣé ó ti rí ìyá rí ni? Ṣé ó ti rí bàbá rí ni tó fi mọ̀ pé wọ́n fi ìyá àti bàbá sílẹ̀?
Bàbá àti ìyá náà ni Ọlọ́run.
Ìbò Lẹni táwọn kọ́ dá.
Òun lẹni tán kọ́kọ́ dá.
Ẹ̀, táwa ní ìyá àti bàbá tó sọ.
Ṣùgbọ́n ẹ má ẹ má gbàgbé wípé a dá nípa ọgbọ́n Ọlọ́run. Ṣẹ́rí gbogbo ènìyàn pápátá, ṣẹ́rí nígbà tí Ọlọ́run ti dẹ́yàn, ó ti mí sí nínú. The uniqueness of èèyàn tá a fi ju ẹranko lọ ní ìmí ìyè tó mí. Ó mọ àwọn ẹranko, ó dá wọn, ó command wọn wá ní jẹ́ kí ẹranko báyìí kó wá. Ìgbà tó débi èèyàn, ó mọ láwòrán rẹ̀, ó mọ ó fi amọ̀ mọ́ wọn ló mí ìmí ìyè sí. That is why kìnìún mélòó ló manufacture nǹkan bẹ́ẹ̀ èèyàn manufacture. Bá a ṣe wà lórí àgbáyé náà tí ń wò wá báyìí, àwọn ìmí ìyè tí Ọlọ́run mí sínú èèyàn náà ló fi ń ṣe gbogbo ẹ̀. The same ìmí ìyè yẹn làwa wòlíì náà lò.
Wọ́n fi ṣe atomic bomb.
Kò sí ohun tán lè ibi tí o bá ti lo ìmí ìyè sí Nínú òtítọ́ àti ìfọkànsí Ọlọ́run, tó bá ti wọ́n pé kíní ó ṣeé ṣe, ó ti ṣeé ṣe náà ni.
rocket.
Àwọn náà máa ń dúró ńgbà míì. Wọ́n mú obìnrin kan wá after 17 years tó ti ń wọ ọmọ.
70.
17. Tó ti ṣe fibroid ẹ̀ méjì. Ọjọ́ tán mú wá báyìí tó ń sọ gbogbo ìrírí ẹ̀, ẹ̀mí àwọn wòlíì kan ní kí n sọ pé o dẹ̀ ní serious case, a minor thing. Mo sọ tán síta, ó ní daddy ẹ̀ sọ pé minor. Mo ní minor ni. Èmi pẹ̀lú ìyàwó ni máa jókòó lórí ọ̀rọ̀ ẹ̀. Mo wà mi mọ bí tí mo ti ń sọ̀rọ̀, ìmí ìyè kan jáde pé come next year, wàá sọmọ lórúkọ. Àná Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó tà sí. Òun ni mo ṣe máa ń dá ògo padà fún Ọlọ́run. Mi lè ṣe kí n máa appreciate. Tí n bá ti wà lórí fídíò àbórí rédíò àbẹ́nìtì, máa appreciate Ọlọ́run ìpè àwọn àgbààgbà wòlíì tọ́lọ́run fi fà mí lọ́wọ́ sókè tó rà Anglican background mi. Nígbà tí à ń sọ vision kékeré, wọ́n máa ń gbà wá ń kó ni. Tí Ọlọ́run tó jẹ́ kí n yẹn kátà pẹ̀lú bàbá Jíbólúgbàlà sọ̀rọ̀, bàbá lóye ọmọ ló ń sọ fún un pé à wòlíì dẹ̀ lọ wọn tẹ̀ mú Ọlọ́run lò. Ìyá tó mú mi lọ bẹ̀ ṣe ló wọ́ mi lọ tó rò nǹkan ló bí mi. Ògbà yẹn ẹ̀mí kẹ́mi náà ń pè wọ́n sì mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà ṣe ń pa Anglican background kó tó di wípé bàbá Ọbádàyé ní 1977 iṣẹ́ ìsáàtì sígbẹ́rẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ìwòlíì ní èrè. Mo sì ráàánú gbà. Ọ̀pọ̀lọpọ̀ tó wà ń Celestial lé ní òrànú ẹgbà. Bàbá Bíléwùmí Ọ̀ṣọ́ ó tan òró lé mi lórí Kétu ní láyé ìgbà yẹn lọ.
Nígbà tó wá jẹ́.
So ibi tí mo lọ rèé, ìmí ẹ̀mí Ọlọ́run ni mo sì ń rí fásì. So when you are talking about ẹ̀mí Ọlọ́run yẹn, òun ló máa ń darí ohun gbogbo. Nígbà yẹn, concentration was perfect. Ẹ̀ṣẹ̀ ò sí. Níbo nínú tí wá bí Ọlọ́run? Níbo ni ayé tí Ọlọ́run dá fún wa ńgbà yẹn fi change? Nígbà tí Ádámù wa sọ pé èyí náà ni eegun nínú eegun mi, obìnrin lá máa pè á, fi bàbá àtìyá sílẹ̀. Ta ni bàbá àtìyá? Ọlọ́run náà ni. Ẹ rí i pé ní ojú ẹsẹ̀ ó tọ̀n, kò sí thank you, kò sí anything, kò dẹ̀ rántí láti gba manual obìnrin.
Bí a torí kò pé òun kúkú rán yín.
Àtìgbà náà ló fi jẹ́ pé Ọlọ́run kì í yan obìnrin fún yàn. Tó kékeré sọ fún ẹ pé àwọn kan tán dánwò láyé ìgbà yẹn, lọ béèrè tá láwọn dédé lálàyé that pastor, I dream about Sister Bisi, he said it's my wife. So work money. Ẹ̀pẹ́ àti sọ́ngbà yìí olùsàlálà ó ní bí ìrìn àjò ṣe máa ń rìn. Ọ̀pọ̀lọpọ̀ àti ṣẹ́gbà iná marriage wọn padà break because àǹtí tó ti like nínú kwaya ṣàpé bí olùsàlálà ni mo ti sọ ọjọ́ òru òní fi lálàá pé òun ìyàwó ẹ̀. So ìyẹn ò sí mọ́. Ó rò obìnrin tó wù ẹ́ báyìí ló wà á mórúkọ ẹ̀ lọ́wájú Ọlọ́run. Lọ́lọ́wọ́ ṣe àṣọ pé okay, go ahead, don't go ahead. And let me tell you one thing. Ọ̀pọ̀lọpọ̀ nísìnyí wọ́n sì ní problem lómi àní mo pray sọ́kọ yẹn kí n tó fẹ́.
Àwọn tó pray sí ganan ní problem jù sá.
Wọ́n máa ní problem because Ẹ jẹ́ kí n sọ bí tán ti máa ní problem.
Àwọn tí ò pray.
Ẹ wòlíì Ajílóore Àtàmátàsí lórúkọ mi. Mo rí àánú gbà. Àbí mo ṣe ń wọ àwọn tí mo ṣe kékeré bí mi, mo mà ti jẹ́ wòlíì primary, mo mà ti sọ vision bọ̀. Ṣé ẹ rí tí ọkùnrin àtobìnrin bá ti bára wọn sùn, kò sí vision tán fẹ́ rí. Tọ́mọ bá ti wà ń bẹ̀, wọ́n á ló dáa. So tá bá ti bára sùn, kò sí ohun tó lè wò ìràwọ̀ wọn, compatibility of ìràwọ̀ ló máa wò.
Ẹ̀jẹ̀ ti dà.
Ẹ̀jẹ̀ ti dàpọ̀, ó ti di kan náà. That's why díẹ̀ ní tó bá lọ obìnrin tó kùnrin tó bá ti bá obìnrin kan sùn, wọ́n ní tó bá jà ń lo òyìnbó báyìí, tó bá ní ẹ̀mí ò bá sùn rí, mo bá sùn rí, wọ́n ní tó bá ti lè fa ẹ̀jẹ̀ wọn síra, wọ́n á wádìí, wọn á rí pókùnrin yẹn ti bá sùn rí, ó ń lọ ṣe wọn nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lóyìnbó, ẹ̀yin lẹ lè sọ better on that. So immediately Sọ̀rọ̀ mi yé yín? Ó dẹ̀ yín kọ́ Ọlọ́run ni. Ẹ wá lọ ka Genesis chapter 3, ẹ rí i pé èṣù ló appear next.
Sátani.
Sátani, àsìtánì, òun ló appear next. Kí ló fà á títí di àkókò yìí, ẹ̀yin tẹ̀ ń wò mí nílé, ẹ̀yin bàbá
Ejò ló mọ̀ yọrí síta.
Mọ̀ ń bọ̀, máa ṣàlàyé. Now, ibi tí mò ń lọ rèé, ẹ bí àwọn tó wà nílé. To the glory of God, relationship mi báyìí tabaka mọ́ra about 40 years ni. Family ò wá ṣe wọn wá parí ìjà fẹ́mi àtìyàwó mi.
Olúwa ṣeun.
Ọlọ́run ṣeun. Kì í ṣe pé àìwò ọ̀rọ̀ wa ló perfect débẹ̀, no. Kò sẹ́ni tó ní manual obìnrin lọ́wọ́. Tó bá ní kó ké mọ́bìnrin láàárọ̀, tó bá ké mọ́, tó bá dákẹ́ fún ẹ, tó ní yes, mo ti get ẹ, so tiẹ̀ láìka máa ké mọ́, mo ti mọ tí màá fi control ẹ. Tó tún ké mọ́ láàárọ̀ ọ̀la, tó dákẹ́ fún ẹ, ké mọ́ nírọ̀lẹ́ ọ̀la, yóò sọ fún ẹ pé ṣé wọ́n máa ṣe wèrè ńlẹ̀ yín? Èwo ló ń ké mọ́ bí abugijẹ? Tó bá tó wà pé kò gentle fún, tó tún gentle fún, tó bá dáa nìkan yóò tún fa fàyọ. So kò sókùnrin kan, bóyá ẹ̀yin bàbá wa tẹ̀ ń wò mí àyè, bóyá ẹni manual obìnrin, ọkùnrin kan kò ní manual obìnrin, obìnrin náà ò ní manual ọkùnrin. Anything, obìnrin can behave bó bá ṣe wù anytime, bẹ́ẹ̀ náà lọkùnrin. So at the same time, Sátánì ti mọ̀ pé èèyàn ò ní manual, kò sí bó ṣe lè ọkùnrin, kò sí bó ṣe lè control obìnrin, torí ohun tí ó yẹ ká fi control ẹ̀, tó yẹ kí bàbá wa Ádámù dúró gbà bí yẹn ra fóònù nísìnyí, bó ṣe máa control ẹ̀, wọ́n kàn ṣe bíi pépà fún yàn, ṣùgbọ́n sì ó ti wà ní fóònù, tó bá ti tàn, tó bá ti lọ bí ibẹ̀, yóò gbé jáde fún ẹ bó ṣe máa tẹ̀. So kò sẹ́ni tó mọ bó ṣe ń tẹ obìnrin. Èyí ló fà á, ẹ̀dá tí wọ́n ti dá ṣáájú, lọ ka Genesis chapter 3, wọ́n wá sọ wípé ejò ṣe alárekereke ju ẹranko ìgbẹ́ yòókù lọ. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ejò kọ́, ẹ̀mí èṣù, ẹ̀mí Sátánì ló wọnú èṣù ẹ̀, ló wọnú ejò lọ. Kò sẹ́ni tí Sátánì ò lè wọ ọkàn ẹ̀. Ẹ wo inú ìwé tí wọ́n ń pè ní ìwé Matthew chapter 16, ẹ rí i pé pápápá kíní kan ṣẹlẹ̀ níbi ibẹ̀ yẹn. Jésù bẹ̀rẹ̀ pé ta ló fi òun pè? Ó ti bẹ̀rẹ̀ sí ròyìn Jésù àná àánú nùnú ẹran ara kọ́ ló fi lé wọn, ọ̀dọ̀ Ọlọ́run náà ti fi wẹ̀. Ìgbà tí Jésù wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé bó ṣe jẹ́ wípé òun máa lọ jìyà, òun máa ṣe, Pétérù nínú òwe kò possible. Kí ni Jésù sọ? Ó ní, "Padà lẹ́yìn mi, Sátánì." Pétérù tó ìsọ́nsì tó lẹ̀mí mọ́ ló control ẹ̀, tó ní lórí rẹ̀ ni èmi yóò ṣe kí ni o, ni èmi yóò kọ́ ìjọ mi lé lórí. Láàrin some minutes, ó tún di Sátánì. So ẹ̀mí kan wà tó ń operate, ẹ̀mí ẹ̀ náà pè lẹ́mí Sátánì. Òun ni agbára tí ń bẹ nínú òkùnkùn. Òun ni agbára tí ń dààmú àwọn èèyàn. Òun ni agbára tó sọ̀kalẹ̀ tó manipulate. So nígbà tó dé, ó ti gain advantage lórí èèyàn lọ́jọ́ ìdájọ́.
Sátánì yẹn náà.
Ìdájọ́ àkọ́kọ́ nínú Genesis chapter 3 yẹn nìyẹn. Ọlọ́run wá sọ fún ènìyàn, ìwọ ènìyàn, ó máa ṣe làálàá bẹ́ẹ̀. Kó tó sọ, ẹ lọ wo nǹkan kan ní Genesis chapter 3 yẹn. Èṣù tó ń pè ní Sátánì, torí àwọn èèyàn wá sọ bíi pé èṣù yàtọ̀ sí Sátánì.
Èṣù yàtọ̀ sí Sátánì o.
So ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ má bínú.
Translation bàbá Samuel Ajayi Crowther ló.
Wọ́n láwọn wọ́n ní bàbá ló ṣe báyìí. So Sátánì tí wọ́n ń sọ now, ibi tí mò ń lọ rèé. Sátánì ó gba judgement tó favour rẹ̀, tó tẹ́ lọ́rùn against ènìyàn.
Kí ni judgement yẹn?
Ẹ ṣe, ẹ rí wípé nígbà tí Ọlọ́run wá ṣe tán, tó wá bẹ̀rẹ̀ sí pass judgement, ejò tí ń ṣe Sátánì ló kọ́kọ́ pass judgement. Ẹ ó ní ọmọ ènìyàn tó bá ti rí ẹ, ó mọ̀ fọ́ ńgí lórí, ìwọ náà ó tún máa bù wọ́n gìgísẹ̀ jẹ one one. Ṣé bóyá kọ́mọ èèyàn fọ́ lórí kó má lágbára láti gé ọmọ èèyàn jẹ ni?
Mo rò pé Jésù ni àsọtẹ́lẹ̀ yẹn ṣẹ mọ́ lára.
Ẹ wò ó sà.
Jésù lọ́mọ ènìyàn.
Ṣé tá a bá rọ ọmọ èèyàn, tá a bá ẹ ọmọ èèyàn náà ní ara ọmọ èèyàn ni wa, tó bá lẹ́jọ́ ò ní fọ́ngi lórí, tó bá ṣe jòló ọkọ rí ẹnbí gíláàsì ó bù ẹ̀jẹ̀. Ẹ wà
Ó pa Jésù ní gìgísẹ̀, Jésù wà fọ́ lórí, ló parun.
Gbogbo Gbogbo èèyàn ló apply sí. So tó bá lẹ́jọ́ tó bá ń gìgísẹ̀, bó bá ṣe ń pé ejò ejò láwọn èèyàn bá dé orí ẹ̀kọ́ náà ó fọ́ dànù.
Tí ẹ̀ ní dúró kó bùn mí gìgísẹ̀.
Ọlọ́run tiẹ̀ ní yóò rí wa bùjẹ́ in the mighty name of Jesus.
Àmín.
Now, ibi tí mò ń lọ rèé. Nígbà tó yá, ó ti gba ìdájọ́ yẹn.
Pé yóò mọ̀ jẹ yẹ̀pẹ̀, àbí?
No, pé yọ̀ǹjọ̀ bùrà ní gìgísẹ̀. Ṣé ẹ bá wo bẹ̀ yẹn, ẹ rí i pé one one nìyẹn. Nígbà tó yá, Ọlọ́run túbọ̀ síbẹ̀, ìwọ ejò, Ọmọ fàyàwọ́ ńlẹ̀ ni. Ní no problem.
Tó sọ pé ejò máa ń rìn tẹ́lẹ̀ bí èèyàn ni.
Ẹ ó máa fàyàwọ́ ńlẹ̀, ó ní kò sí problem. Wà ní erùpẹ̀ ilẹ̀ ni wọ́n máa ṣe kí ni o, ni wọ́n máa jẹ.
Bó tiẹ̀ ó ń jọ̀pọ̀ lọ́nsìn, ó dẹ̀ ń jọ̀pọ̀
Now, ibi tí mò ń lọ rèé.
Ó pẹran jẹ.
Kò sí gbogbo declaration of judgement yẹn tí Sátánì sọ pé kábíyèsí lè máa jọ má bínú. Ṣé Bíbélì sọ pé ìrònúbìnújà àti ìrora ìyà ló Ọlọ́run kì ó gàn? Psalm 51. Ejò ẹ̀, Sátánì tó ń ṣe ejò kò reject, ó accept judgement yẹn, inú ẹ̀ ti dùn. Ṣé bí màmá gé ọmọ yẹn lẹ́sẹ̀ jẹ ẹ̀, òun náà wá wà nìyẹn.
Wọ́n tún wá ní yóò máa jẹ yorùbá.
Erùpẹ̀ ilẹ̀.
Bọ̀ kò wá jẹ́ erùpẹ̀.
Ibi tí mo wá ń lọ rèé.
Ejò ń pa ẹran jẹ gidi.
Now, Ọlọ́run wá bọ́ síbẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí bú obìnrin pé inú ìpọ́njú ni yóò máa bí ọmọ títí ẹ̀, ìwọ ọkùnrin, ògo òṣùṣù ni yóò máa wù jáde fún ọ. Now, ẹ wo bíbá, ìwọ̀nba ibi tá a gbìn nǹkan sí nìkan lẹ́rí tó wù. Ibi tá a gbìn nǹkan sí, koríko wà ń bẹ̀. Tá a bá control koríko pẹ̀lú mú wa, ibẹ̀ bá débi tẹ́lẹ̀, igi oríṣiríṣi, igi igbó, àwọn nǹkan tá a fẹ́ máa ń kàdá tì lásìkò òjò ni.
Torí pàmò wúlò ẹ̀ nínú anyway.
Ìdí nìyẹn ni wípé ó wù jáde, kì í ṣoúnjẹ tá a lè jẹ lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tó bá fẹ́ jẹ ló fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Na ìyẹn wá sí ìmúṣẹ náà, ó wá padà wá sọ wípé ìwọ yóò padà di erùpẹ̀, túrí erùpẹ̀ ilẹ̀ náà ni. Táwa náà ní kéṣù máa jẹ erùpẹ̀ ilẹ̀ ní èèyàn nìyẹn, Sátánì. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú wo, àwọn tó ti kọ́ sí Bíbélì ti jẹ́ ó mọ́ alẹ́ nu. Now, àwọn tí wọ́n wá ní kán máa jí Sátánì máa jẹ ejò, ejò láéláé ni. Now, òun ní erùpẹ̀ ilẹ̀. Ta ní erùpẹ̀ ilẹ̀ yẹn? Òun náà ní ènìyàn, òun làwọn àjẹ́. Ẹ bá pray fẹ́ ló máa ní ọwọ́ àwọn àjẹ́ ti bẹ̀ẹ́ o. Ẹ tí ì rí èèyàn tí wọ́n sọ pé ó ní cancer, tí wọ́n dẹ̀ ń parí iṣẹ́ fún, tó tún máa lọ sí tó tún ní kì í ṣe cancer mọ́. Ètò àdúrà la ṣe. Ẹni yẹn bó ṣe lóun ní cancer báyìí, mo ní màdàmú nìyẹn, ẹ lọ gẹ́ẹ̀tì ewúrẹ́, ẹ sí àsè, a bá ṣe gbá, a bá ṣe ohun tó yẹ ká ṣe, àkànṣe àṣe àpèrè àtẹ̀lé Ọlọ́run tó lọ́lọ́run nìkan lálágbá. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà nìkan ni. Ó tó bí sọm kínní kan ló tún lọ lọ́tún ní kì í ṣe cancer, pé ọyún lásán, ètú lásán ló wà bẹ̀. Wọ́n náà test ẹ̀, kò tó ṣe cancer mọ́. Tí àwọn tó test ẹ̀ tẹ́lẹ̀, ṣé wọ́n sùn ni? Ẹ ti mọ̀ pé yẹn kì í ṣe lásán. Wọ́n ti dúró nídòó pé kán gé ọyàn obìnrin yẹn kúrò ni. Ṣùgbọ́n gbà tọ́lọ́run wá padà ṣàánú ẹ̀, wọ́n tún wá ní kì í ṣe òmò pé kò tiẹ̀ nídìí pé ó máa heal, ó dẹ̀ heal. Ẹ ti mọ̀ pé ejò ti sọ jẹ́ ń bẹ̀ ni. Mo rò pé Ọlọ́run ló mọ̀ ọmọ nínú àánú ẹ̀ tó yọ oró kí ni mo pé o èrò ejò yẹn kúrò, torí òkùnkùn ní ayé tá a wá wà, ó yàtọ̀ sí ayé ìmọ́lẹ̀ tí a wà.
Ìdí tó ìdí.
Ọlọ́run wá lé àwọn èèyàn kúrò nínú ọgbà Édẹ́nì. Gbà tá a wá dénú ọgbà Édẹ́nì tán, ibẹ̀ ni Sátánì ti wá ráyè bẹ̀rẹ̀ sí operate. Ẹ̀mí àkọ́kọ́ tó máa gbé jáde, ẹ̀mí apààyàn ni. Spirit èèyàn ti wá ìmọ̀ búburú àti so búburú, ìmọ̀ búburú àti rere tán jẹ yẹn. Ibẹ̀ ni Sátánì kọ́kọ́ dúró sí fún, ló bẹ̀rẹ̀ sí push ẹ̀. Ó wá wọnú Kéènì. Ṣó yẹ kí Ọlọ́run má gba ẹbọ ẹ̀? Ẹ̀mí yẹn ló wọnú Kéènì, ẹ̀mí àsìtánì yẹn. Ó dẹ̀ pa arákùnrin, ó pa tán náà. Ó wá ṣe ìwòkọ́ lọ́wọ́ ní.
Ọlọ́run dẹ̀ ń wò ẹ́ ló fi pa. Ìyẹn ò ṣe.
Ọlọ́run ò ṣe question.
Ọlọ́run dẹ̀, inú Ọlọ́run dùn sí ẹbọ ẹ̀.
Ẹ má jẹ́ kán pa ẹ́ o. Ó máa sọ fọ́kọ̀ tó bá rúbọ tán, kó gbé gbèsè àdúrà tó yẹ kó gbé.
Inú Ọlọ́run dùn sí ẹbọ ẹ̀.
Ó dùn sí oore ọ̀fẹ́ tó máa jẹ ní ìjọba Ọlọ́run.
Ṣùgbọ́n Kéènì pa lójú Ọlọ́run.
Torí pé Ọlọ́run ò ṣe query, òun la ṣe ń pè ní kábíọ́ọ̀sì. Àwádìí ẹ̀ títí àrídìí ẹ̀ la ṣe ń pè ní àwámárìdì. Ọlọ́run tá a fi òṣìkà sílẹ̀ tí ẹni tó jó lóòdù á dẹ̀ kú.
Nígbà tó wá pa, ṣó níyà tó ń jẹ?
Náà ìgbà tó wá pa tán, lọ́lọ́run wá béèrè pé arákùnrin rẹ̀ dà? Wọ́n á ní sọ fi sọ̀nù ní ẹ̀jẹ̀ arákùnrin ẹ̀ tó wà nílẹ̀ tí kégbe dé ọ̀dọ̀ òun.
Ẹ̀jẹ̀ ló wá ń ké.
Ẹ̀jẹ̀ ló wá ń ké.
Ìgbà tí ń lù kú mọ́ títí àmọ́ pa mí.
Ọlọ́run ò ṣe query.
ṣe Question.
Òun náà fi ń pè ní kábíọ́ọ̀sì.
Kábíyèsí Olúwa.
Ọlọ́run tó ní agbára.
Olódùmarè.
Àṣeyí òwú lórúkọ ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ìbárẹ̀ Ọlọ́run. That's why tó jẹ́ wípé
Ṣóun wá jìyà bó ṣe pa?
Nígbà yẹn adẹ̀gẹ́gùn fún ẹ̀mí Ẹ̀gún wọn fi ré nì.
Ègún náà gbé fún. Èpè wo náà gbéṣẹ́?
Òun náà ni pé ọ̀kan pàtàkì yóò máa jẹ́ sàǹsàtà lárìn kiri. Wọ́n ní gbogbo wọn ní ilẹ̀ kò ní sun àsunkún fún mọ́. So wọ́n rí ẹ̀gún fún títí tí ẹ̀jẹ̀ arákùnrin ẹ̀ fi máa gbé.
Òun gan sọ ní ẹrù tán dì lóun lórí ti pọ̀ jù lọ. Wọ́n tó bá rí ohun tó bá tó wá pọ̀, Ọlọ́run ní jẹ́ ń pa ẹ́, ó máa rìn kiri ni.
Ta ló tún fẹ́ parí? Ṣé bóun àti family ẹ̀ náà ni wà ní?
Very good.
Àmọ́ ti dá àwọn míì sínú igbó kan ni.
Àwọn míì tún máa dìde. Ṣé bọ́ tún bí àwọn míì lẹ́yìn ẹ̀? Ayé ìsín lèèyàn ń kú ní 120 according to ọ̀rọ̀ Moses. Gbà tó di ayé ọba tí wọ́n ń pè ní Dáfídì gan, ó ní 70 years nígbà tí wàhálà pọ̀ jù fún lọ. So ayé ìgbà yẹn, ṣe bí ayé ìgbà yẹn, ẹgbà yẹn ni Mòtísàlẹ̀ wá tó wálé ayé tó lò bí 900 plus.
Bẹ́ẹ̀ni.
So àwọn èèyàn máa ń pẹ́ ńgbà yẹn, wọ́n dẹ̀ ń bímọ, ọmọ dẹ̀ ń multiply. Ṣe bí nígbà tó ń bí òun àti Kéènì, òun àti Ébẹ́lì, ṣe bí Ébẹ́lì bọ́bẹ̀ ò pa àwọn méjì yẹn sì ni, gbà tó bá tó mẹ́fà méje ńkọ́? So wọ́n á fàmì sí ẹ lára wọn nípa ẹ, ó kàn yà lárìn kiri ni. Ṣé mọ̀ pé èpè tí wọ́n ṣẹ́ngbà yẹn ṣì ń jáde àkókò yìí? Ẹ̀rẹ̀ lómi láti Amẹ́ríkà wá sí Nàìjíríà, bí òde Nàìjíríà kò ní rí ṣe. Ẹ̀rọ ọmọ mi ẹlòmíì, bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń sáré pé òkè káwọn lọ sí Dubai, ará Dubai wà bí mo wà ní Israel lọ́jọ́ kan ní máa kan wá bẹ̀rẹ̀ sí sọ gbogbo Ògbómọ̀ṣọ́, gbogbo kínní ló ń sọ fún mi. Ah, ó ní ẹnjìníà lòun, kínní kan gbá wo, ó tún sọ̀dá àwọn farms, gbogbo ohun tán lè produce.
Ọmọ Yorùbá lòun náà?
Irọ́, Israelis ni. Nàìjíríà, ó ti wá sí Nàìjíríà, ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́. Can you imagine that? Ṣé mo yẹ ọmọ France tó wà ló wà Nàìjíríà lẹ́ni? Ọmọ Nàìjíríà dẹ̀ ń gborí omi kọjá lọ sí France tí mi ń dànù lójú ọ̀nà. Ara pé ìsáǹsá àti alárìnkiri, ó sá kò ń bí kan, ó rìn kiri síbòmí, ẹ̀gún yẹn ṣì wà torí ẹ̀jẹ̀ náà ṣì connect mọ́ra. Are you with me?
Àgbọ́yé.
Now, ṣé wàá rí ilé ayé tí Ọlọ́run dáńgbà yẹn? Ọlọ́run ò ní èrò yẹn, èpè ló jayé débẹ̀. Ìgbà tí gbólóhùn òdì ti wọnú ayé, nílé ayé ti di ìdàkudà. Ọlọ́run wá padà regret pé kí ló ṣe tó ń dá àwọn èèyàn yìí.
Ọlọ́run kábàámọ̀.
Èpè wá kábàámọ̀ torí èpè tó jà wá.
Ṣùgbọ́n tí
Náà kó tó di pé Ọlọ́run wá kábàámọ̀, àwọn nǹkan ń take shape lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹgẹ́ ti báyẹn.
Ọlọ́run kábàámọ̀.
Ó ti wá ń wò ó. Ìgbà tí ó wá dé ìwé tí wọ́n ń pè ní Genesis chapter 6, níbi tọ́lọ́run sọ pé òun kábàámọ̀, Nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn.
Kó dùn òun. Ìbànújẹ́.
Connection kan wà tí ó ṣẹlẹ̀ ńbẹ̀. Òun ló bí ọkọ ọ̀run, tó bí aya ọ̀run, tó bí emèrè.
Ọkọ ọ̀run. Ọkọ ọ̀run wà ní Báíbù?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò.
Ìwé kan wà ń pè tán pè ní Genesis chapter 6. Jẹ́ n fi àṣírí kan wọ̀n. Ó ní ó ṣe nígbà tí ènìyàn bẹ̀rẹ̀ sí rẹ̀ lórí ilẹ̀, tí a sì bí obìnrin fún, a bí obìnrin fún wọn, wọ́n ti ń pọ̀. Ẹ wá wò ó, ní àwọn ọmọ Ọlọ́run rí àwọn ọmọbìnrin ènìyàn pé wọ́n lẹ́wà.
Àwọn olọmọ Ọlọ́run?
Àwọn fallen angels ní.
Áńgẹ́lì lọ́run.
Tó ti lé ṣàǹkó, wọ́n ti ba ìjọba lé. Ìwé Ìfihàn orí 12 sọ fún wọn wípé alẹ́ dragoni àtọmọ ogun ẹ̀ sílé ayé.
Sátánì láwọn sọmọgbé.
Ìsọmọgbé ẹ̀.
Ọlọ́run náà ló dá Sátánì o.
Òun ló lórí àwọn kérúbù.
Ipa ò wá ká mọ́ lọ́run.
Wọ́n lé kúrò ní. Wọ́n ní ogun dìde lọ́run, Michael ló lé.
Ọlọ́run ò ṣe question.
Kábíọ́sì.
Ipa ò ká.
Ó misbehave, àwa gbé Michael dìde láti lé. Lọ́ka ìwé fún orí 12 dáadáa. Ó ní gbogbo wọn kò tẹ̀sẹ̀ tó sáré ẹ̀mí ẹ̀. Ó ní wọ́n borí ẹ̀ nípa.
Wọ́n ló ń yọ wọ́n lẹ́nu ní ọ̀run.
Alẹ́ kúrò sílé ayé. À ń padà bọ̀.
Olùfisùn.
Òun olùfisùn arákùnrin wa tí ń fi wọ́n sùn tí ọ̀sán tí òru. Mo ṣe ní ká lọ ka ìwé ìfún orí 12 yẹn dáadáa.
Complain sir.
Ibi tí mo wá mú jáde ní eléyìí, àwọn àti àwọn áńgẹ́lì rẹ̀ tí wọ́n lé sílé ayé. Now wọ́n wá bẹ̀rẹ̀, àwọn ní fallen angel, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ní mọ́lẹ̀, ìmíì bọ́ sínú omi, ìmíì bọ́ sórí ilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ń pè sínú igi ẹ̀rí igi míì báyìí, ó gbẹ̀bọ̀ ju anything lọ, torí àwọn fallen angel yẹn ló wà nù wọn. Ìkòkò míì wà lẹ́yìn kùlé lé bàbá ẹlòmíì báyìí, fallen angel, ẹ̀mí tó kọjá lọ́nà command sínú ẹ̀. Àwọn ilé kan wà, I don't want to mention ilé tó jẹ́ pé mo mọ̀ dáadáa, ilé tó kan rú àwa ẹni tán bá mú àgbò báyìí, tán bá kí àgbò yẹn tán, kí lórí kí ilé tán, ṣe everything, tán bá ju okùn àgbò yẹn sílẹ̀, inú yàrá kan wà tí èèyàn ò kì í wọ̀, á dẹ̀ wọ yàrá yẹn, á dẹ̀ kú síbẹ̀ fúnra ẹ̀ ló máa rìn lọ láì. Nǹkan wà. Ọlọ́run kó má fi wá fún ayé mú.
Àmín.
Torí òkùnkùn ti gba ayé. So Genesis chapter 12 tí mò ń sọ yẹn, wọ́n wá ní àwọn ọmọ àwọn ó ní àwọn ọmọ Ọlọ́run rí àwọn ọmọbìnrin yẹn pé wọ́n lẹ́wà. Ẹ̀rọ àwọn ọmọ èmèrè burúkú yẹn, wọ́n lẹ́wà burúkú burúkú.
Wọ́n pretty.
Wọ́n fine Burúkú, wọ́n beautiful.
Beautiful.
Ó ní wọ́n sì fẹ́ wọn ní aya fún ara wọn. Gbogbo àwọn ni wọ́n yàn fúnra lára wọn ni wọ́n bọ́ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n yàn fúnra wọn náà yàn wọ́n. Now, kinní kan wá ṣẹlẹ̀.
Wọ́n pín wọn mọ́wọ́.
Wọ́n pín wọn mọ́wọ́.
Pé Eléyìí fine, eléyìí wú.
Bẹ́ẹ̀ ni Olúwa sì wí pé èmi kì yóò fi gbogbo ìgbà bá ènìyàn jà, ìran ṣáà ni òun pẹ̀lú, ọjọ́ rẹ̀ yóò sì jọ 160 ọdún, bí tí mo sọ pé 120 nìyẹn pé mi ní jẹ́ kẹ́mi wọn máa gùn mọ́ kán kìtì máa kú. Torí
Rándanrandan wọn fẹ́ pọ̀.
dandan ti pọ̀, ó ti fẹ́ sun Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé ayé tí Ọlọ́run dá tẹ́lẹ̀, ó ti ń change báyìí? Rántí pé fallen angel ó ti join. Now, mo sọ̀rọ̀ wípé ọkọ ọ̀run àti àwọn èmèrè, mo sọ bí tán ti kọ́ mi, bó náà ṣe kọ́ mi, ẹ wá wò ó bí. Ó ní àwọn òmìrán wà ní ayé ní ọjọ́ wọn ni. Àwọn wo lòmìrán? Fallen angels àtàwọn ọmọ tí wọ́n bí. Àti lẹ́yìn èyí ni pẹ̀lú, nígbà tí àwọn ọmọ ènìyàn wọlé tọ̀ ọ́, àwọn fallen angels tán wọlé tọ̀ àwọn obìnrin ènìyàn lọ, tí wọ́n sì ń bí ọmọ fún wọn, àwọn náà ni ó di akọni tí ó wà nígbà ní, àwọn ọkùnrin olókìkí. Genesis chapter 6 ní verse 4. Ó ní àwọn òmìrán wà ní ayé ní ọjọ́ wọn ni, àti lẹ́yìn èyí ni pẹ̀lú, nígbà tí àwọn ọmọ Ọlọ́run wọlé tọ̀ àwọn obìnrin ènìyàn lọ, tán lọ bá wọn dàpọ̀, tí wọ́n sì bí ọmọ fún wọn, physical ọmọ lélẹ́yìí o.
Bá wọn sùn.
Àwọn náà di akọni tí ó wà nígbà ní, àwọn ọkùnrin olókìkí. Ṣé ẹ ti báyẹn? Ah, àti nínú ẹ̀dá, ó ní Ọlọ́run sì rí i pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé, pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. So àwọn ẹ̀mí yẹn ti délẹ̀ gan tí wọ́n ní agbára. So àwọn ọmọ tí wọ́n bí, that's why mo sọ̀rọ̀ kan gbà kan, mo ní 80% obìnrin tẹ́ rí yẹn ló lọ́kọ.
Ẹ wí bẹ́ẹ̀.
The same thing, 60 to 70% ọkùnrin ló láyà ọ̀run. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ lómi bá sùn kó tó jí àti níbàálòpọ̀ pẹ̀lú obìnrin.
Ẹlòmíì ń wo mójò, blue film.
Kì í ṣe mójò lélẹ̀, ọ̀rọ̀ mójò àti máa wo mójò gan rẹ̀, ẹ̀mí òkùnkùn, ẹ̀mí kẹ́mi ni. Now, another one tí ó tún tẹ̀lé tí mo fẹ́ sọ, àwọn obìnrin bíi 80% tí ó ti jẹ́ wípé àwọn ẹ̀mí kẹ́mi yẹn tí náà fi bí wọn, àwọn náà ń bímọ lọ. So àwọn ọmọ tó ń bí èmèrè bá máa bí èmèrè, DNA wọn ni àbí DNA kan náà pé. So traces ẹ̀mí yẹn máa máa wà nínú wọn lọ títí di àkókò yìí. That's why ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀.
Ẹ ṣùgbọ́n o, Ọlọ́run pa wọ́n rẹ́ ńgbà kan, ìkún omi Nóà.
Inú ẹ̀jẹ̀ ló wà.
Nígbà tí òjò rọ̀, ó gbá wọn dànù.
Ẹ lọ ṣe sùúrù. Ó gbá wọn, ó kù Nóà àtìyàwó, àwọn ọmọ ẹ̀ àtọmọ ẹ̀.
Nóà, ìyàwó ẹ̀, Ṣémù, Ámù, Jáfẹ́tì.
Ámù àti Jáfẹ́tì Pẹ̀lú ìyàwó wọn. Ṣé wọ́n sọ, ṣé àwọn yẹn ló ni wọ́n, ṣé wọ́n yí padà?
Àwọn yẹn ṣètò Ọlọ́run.
Bàbá wọn ló ṣètò Ọlọ́run.
Àwọn ṣègbọ́n.
Tó bá tó wá ka Genesis chapter, wọ́n gbọ́ràn sí bàbá wọn lẹ́nu because their father can talk to them.
Ṣègbọ́ràn.
Àwọn nìkan ló rí. Ó ní bó ṣe èmi àti ilé mi, ọba Olúwa la máa sìn. Ibi tí mò ń lọ rèé, ó ní wípé ẹni tẹ́ ń rí fàásì, òun gan padà mú tí yó, ó tún gẹ̀gùn fáwọn fún kan náà.
Ó gbé wọn ṣépè, bẹ́ẹ̀ ni ó kan wo ìhòòhò bàbá wọn.
Bàbá wọn. So ẹ jẹ́ kí n padà síbi ọkọ ọ̀run tí mò ń try láti ṣàlàyé yẹn.
Bàbá yó.
Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ obìnrin, àwọn arẹwà. Níjọ́ tí mo ti ń ṣe wòlíì mi rẹ ni tó ugly tó wá bá mi pé, "Wòlíì, ẹ jọ̀ọ́ gbàdúrà fún mi, mò ń wọkọ̀." Bẹ́ẹ̀ ni.
Pé ètè yín ta gọ́ngọ́.
Ẹni yìí ta gọ̀ǹgọ̀ àbí oṣù ké nírọ̀ o. Àwọn obìnrin tó fẹ́ woman kan sometimes ago, ó bá gbọ́ ọmọ ẹ̀ obìnrin wá, ọmọ yẹn ọkọ ọ̀run ló ń dà láàmú. Ó ní agbára gan lọ́rọ̀ tá à ń sọ. Bó ṣe dúró báyìí, mo ṣe pray, mo wá sọ fún pọkọ ọ̀run ló ń dà láàmú. Mo ní, "Màmá, mo fẹ́ bí ní question kan. Nígbà tí ọmọbìnrin yìí kéré, ṣé ẹnìkan ọkùnrin kan kì í wá tá máa pè níyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, tó máa ń ra nǹkan fún, tó máa ń fún lówó?" Ah, ó ní òótọ́ ni, òótọ́ ni. Ń bo nílé ẹ̀? Ó lóun ò mọ̀. Ó kàn máa wá kàn lọ bá yẹn gbà mí adé àníyàwó mi dà á fún lówó, ìyẹn ọmọ náà máa fún mọ́ pọ́kàn ti dé everything. Mo ní ó, mo wá ní ṣé èyí, mo wá describe Ọmọbìnrin ọkùnrin kan máa ń wá sọ́dọ̀ òṣèbọ̀jọ ẹ, ọkọ ọ̀run ẹ nìyẹn, ó ti gba nǹkan lọ́wọ́ ẹ̀.
Èèyàn mọ̀ ni.
Ẹ ṣó padà rí bí ènìyàn mọ́, ṣé ìyá ẹ̀ rí i mọ́? Ṣùgbọ́n spirit ló wà. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín tọ́pọ̀lọpọ̀ mọ̀.
Ẹ sọ.
Ṣé rí èèyàn bá a ṣe dúró yìí, ẹ̀mí inú wa la ṣe ń jẹ́ èèyàn. Tí ẹ̀mí yẹn bá ti kúrò, ṣé rí ibi tó bá gbé èèyàn sí, wọ́n máa béèrè pé ibo lòkú wà ní. Immediately wọ́n á yọ kúrò orúkọ èèyàn yẹn kúrò mẹ́.
Ó ti dòkú.
Wọ́n ní sọ pé ẹni tán gbé síbí mọ́ ń dà mọ́.
Òkú lágbájá lásán síbí.
Wọ́n á lókun tó wà ń bí ńlá àníkú kíákíá lórúkọ Jésù.
Àmín, àmín.
So immediately ẹ̀mí yẹn náà ló máa ń yá body. Wọ́n máa ń yáwòrán wá, wọ́n á ń yáwòrán èèyàn wá. Ṣé bí à ń gbọ́ nípa àkúdàáyà? Ẹ spirit wọn máa lọ, á lọ wá body ni.
À ń gbọ́ náà ni àárí, à ń gbọ́.
A ti rí àwọn tí wọ́n kó wálé rí o, tó lọ́kọ ọkọ ń wà ń bẹ̀ yẹn, wọ́n dẹ̀ jókòó jókòó.
À gbọ́.
Ọkọ fẹ́ dé, kò dẹ̀ dé.
À gbọ́.
Wọ́n wá mú orórí ẹ̀ ńlẹ́ṣà wà ń bẹ̀ yẹn, ọ̀nà wọ́n sọ lórí ọkọ, ọkọ dẹ̀ ti kú tipẹ́. Bàbá àfà náà ńkọ́? Bàbá yẹn wọ́n máa ń pè bàbá àfà kan tó wá mọ̀ wípé kò lẹ́bí kò lára. Bó ìmọ̀ ìránṣẹ́ Ọlọ́run obìnrin kan, bàbá àti àkúdàáyà ni, kò lẹ́bí kò lára. Mo sì ní tó mẹ́ta tí mo lè confirm. So spirit yẹn inú ó máa ń wà ní. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin yẹn nígbà míì, spiritual husband yìí máa tún lọ gbé wọn ní olóṣó.
Lólóṣó?
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá ń ṣe olóṣó nu wọn.
Bẹ́ẹ̀ni.
Kai kai kai.
Kò dẹ̀ ní mọ̀ pé spiritual á náwó fún dáadáa, kò ní rí mọ́. Ìyẹn á tún fi àmì sí lára, ìmí á tún lóyún nú wọn. Tá ló ń fẹ́ ṣe kò ní ṣe ṣe, á tún bí ọmọ.
Tí ò ní ríṣẹ́. Hey.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin tó dá ọkọ ọ̀run ò ní jẹun lọ́kọ. Wọ́n á sọ fún màmá mu ní wò ó, àfi tán bá bọ́ síbẹ̀ tán sẹ́tù tán yà. Àwọn kan ní ọkọ ọ̀run ò ṣeé yà, wọ́n máa ń yà náà ni, kò ṣeé pa ni.
Wọ́n máa ń ya ọkọ
O ò lè pa ọkọ
Wọ́n náà máa ń bẹ̀ ni pé wọ́n yìí yà.
Ẹ wọ́n yà náà ni.
Má ṣe ní jàǹbá o sáà.
Ẹ wọ́n yà náà ni.
Ayọ̀ ní.
Má wàá bá mọ́, má wàá disturb ẹ̀ mọ́, jẹ́ kó rọ́kọ̀ tiẹ̀ ṣe wọ́n yà náà nìyẹn, yọ̀ǹda ẹ̀, wọ́n yà náà ni, àbí?
Ẹ purọ́.
So ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rí àti Genesis chapter 6 yẹn ní àwọn ẹ̀mí kan ti wọlé ayé, and that is why títí di àkókò yìí, tí a bá wo ìwé Éfésù orí ẹ̀kẹfà yẹn láti ẹsẹ̀ 12, ó jẹ́ ká mọ̀ pé àwọn principalities and power wà, àwọn ipá àti agbára kan wà. Wọ́n máa ń wọ ẹlòmíì tí n bá sọ fọ́pọ̀lọpọ̀ màá ní wá ń bí tó bá ń dán fún ẹ, máa ṣe àṣẹ, máa ṣètọrẹ àánú, máa tọ́jú arúgbó, máa tọ́jú ọmọbìnrin, máa tọ́jú ọmọkùnrin, torí tó bá ń wá sample àjẹ́, arúgbó ni representative ẹ̀.
Táwọn èèyàn kan máa ń rò.
Màá ṣàlàyé fún yín. Tó bá ń wá sample àjẹ́ ẹ̀ èmèrè, ọmọ kékeré ni representative ẹ̀.
Báwọn kan ṣe gbàgbọ́.
Tó bá ń wá sample oṣó tàbí babaláwo, ọkùnrin là ní sample ẹ̀ gẹ́gẹ́ bí ìgbàgbọ́. Why? A lọ ṣe program kan níbo, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí pẹ̀lú ìsọjí kan. Ìránṣẹ́ Ọlọ́run kan wá sọ pé àjẹ́ wà níbí lèní. Olúwa sọ pé àjẹ́ yẹn máa ka. Èmi ò tí bẹ̀rẹ̀ ministration. Bàtà bẹ̀rẹ̀ sí ministration, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn bàbá tí mo gbà bẹ́ẹ̀ wọn. Mi gbọ́dọ̀ má júbà Ọlọ́run kí n má júbà àwọn bàbá Nbíléwùmí Ọ̀ṣọ́fà, bàbá Àkàndé Kànpá, bàbá Pierre, ah, bàbá Èdìdì Arọ́bàdì ní Kana Parish, bàbá mi Apostle Timothy Olúwọlé Ọbádáre. Mo júbà Ọlọ́run, mo sì júbà yín o. Àwọn tán sèmi tí mo fi dúró nìyẹn. Mi gbọ́dọ̀ ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ kan kí n wá máa gapá. Ọmọ àwọn wòlíì ní mí, ṣùgbọ́n mo ti di bàbá wòlíì. Ẹni bá ti above 60 years, ṣe mọ̀ pé kò ṣe ẹ̀ ṣe lè máa pè lọ́mọ mọ́. Grandpa ni níbòmí gan.
Nígbà wàá bẹ̀rẹ̀ administration.
Àwa bẹ̀rẹ̀ administration, mo wá bẹ̀rẹ̀ sí kọ orin ẹ̀mí. Meanwhile, àwọn ọmọ alóore pépèpé kan wọ́n ti ń wò ìyá kan, ìyá yẹn júẹ́júẹ́ báyìí ní ìyá yẹn, aṣọ oríṣi bíi mẹ́ta, ọ̀tọ̀ ní gèlè, ọ̀tọ̀ lẹ́wù tó ẹ̀, gbogbo everybody ti wò pé ìyá yẹn ni àjẹ́.
Ebi ń pàyà wọn.
Ọwọ́ ìyá wà lára ìyá yẹn.
Ṣàṣàṣàṣà.
So wọ́n ti gbà pé àjẹ́ nìyẹn.
Lójú ó máa jìyà.
Ṣé rí, kò dáa kí àwọn èèyàn wà kán máa sí nínú ẹ̀mí. Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn bàbá wa nínú Olúwa ńgbà yẹn. Kó o tó lè jáde, kán tó lè pè é ní wòlíì, wọ́n á drill ẹ. Ah, àgà nísẹ̀lẹ̀ kó o tó gbé fọkànnà sọ́rùn. Who born you ní 70s? Who born you ní early 80s? Tó bá wọ church kan, tó bá gbé fọkànnà wọ ọbẹ̀, wọ́n máa challenge ẹ. Tó bá dẹ̀ lóò tó tán, wọ́n á try ẹ, wọ́n á test ẹ.
Wọ́n á dán wò.
Ah.
Wọ́n á táwọ́ sí i.
Wọ́n ń táwọ́ sí onímọ̀ ṣe máa test ẹ̀. Wọ́n ń ṣèkà. Àwọn bàbá wa ń gbà yẹn ò ń ṣèkà.
Tí mo fẹ́ mọ̀ náà.
Wọ́n á fi ẹ̀mí wò ẹ́ wò dẹ̀, wọ́n á fún ẹ níṣẹ́ ẹ̀mí ṣe. Tó bá ti fọ́, wọ́n á ní kó yọ four corner kúrò, kọ́kọ́ lọ máa lo round náà. So wọ́n á ṣẹ̀tún, wọ́n á tún jọ́ ní ẹ bẹ̀rẹ̀.
Wọ́n á fẹ̀mí dẹ́mi owó lára ẹ̀.
Oh my God, wọ́n á tún fún ẹ níṣẹ́ ẹ̀mí ṣe.
Àkíkà.
Tí a bá ń ṣọ̀nà ní ayé ìgbà yẹn, wọ́n máa ṣe àrí counseling tá à ń ṣe ń sìn. Tí bá sọ fún yàn pé tó bá dọ́dọ̀ wòlíì wọ́kọ́ ló máa sọ ohun tó bá wà. Ẹ mi ò ìsàdà àdàpé sẹ̀lẹ̀ ni.
Báwọn èèyàn bá wá sọ́dọ̀ yín báyìí.
àmì Àdàpé ṣíṣọ́nà ni.
Táwọn èèyàn bá wá sọ́dọ̀ yín báyìí.
Bó wá sọ́dọ̀ mi, ẹbí mi orí line Bó orí rédíò gbogbo ẹ̀ ń gbọ́ mi lágẹ̀lú láràárọ̀, wọ́n ń gbọ́ mi jams, wọ́n ń gbọ́ mi láwọn radio stations more than 40.
Wọ́n á ní láti sọ problem wọn.
Máa ń sọ, tó bá dọ́dọ̀ wòlíì, ìwọ kọ́ ló máa sọ ohun tó bá wà. Ẹ̀mí mọ́ ló gbọ́dọ̀ gbẹnu wòlíì sọ ohun tó bá wà. Ẹ̀mí mọ́ ló sì gbọ́dọ̀ gbẹnu wòlíì sọ pé solution.
Bọ̀ ó lè má jẹ́ gbogbo ẹ̀ ń bá wá ni ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ o.
Ẹ tó bá ṣe counseling, tẹ́mi Ọlọ́run bá ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀. So ayé ìgbà yẹn wá ti wà drilled. That's why tó jẹ́ pé lásìkò yìí, with confidence ní gbogbo nǹkan pẹ̀lú ìrọ̀rùn. Àwọn bàbá mi nínú Olúwa wà ńbẹ̀, àwọn tí mo pass through wọn wà láyé.
Nígbà táwọn á wò ìyá yẹn.
Nígbà tí wọ́n wá sọ pé ìyá ogun wọn ti bẹ̀rẹ̀ sí wo ìyá, àwọn kan tiẹ̀ ti lọ ń ṣe oríṣiríṣi tó àwọn àfi dé àti kìnìún adẹ́dẹ́. Wọ́n ṣe ní kàmá orin la kọ̀ ṣẹlẹ̀ ni tó sponsor program gangan níbi tán gbé wa lọ, òun gan la jẹ.
Ah ah. Ẹni tó sponsor program.
Olówó sì ni obìnrin.
Tó gbowó lẹ̀.
Ọlọ́run ọba ń gbọ́.
Pé kí wọ́n wá ṣèsọjí.
Òun gangan ní àjẹ.
Ẹ̀rí pé èèyàn Ọlọ́run lẹ́ni yẹn ni.
Ẹ ó kàn sponsor ló mọ ohun tó wà after. Torí mi fẹ́ go deep kó má dà pé wọn embarrass ìránṣẹ́ Ọlọ́run tó pè wá. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀, ààrẹ kó bá nínà. Nígbà tẹ́mi Ọlọ́run bẹ̀rẹ̀ tá a kọ orin yẹn nígbà yẹn lọ́hùn, a kì í sọ àwọn orin kan wà tí a máa ń kọ. Orin tí mo kọ, méje ni mo kọ. Mo wá bá dé àárín kan tí mo sọ pé, "Áńgẹ́lì Olúwa ò, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú wa. Áńgẹ́lì Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú wa." Ẹnìkan ní sẹ̀lẹ̀ ní kí ṣe sẹ̀lẹ̀ aláṣọ ara ni. Nígbà tí àdúrà dé ìkóríta kan mi, tí orin dé ìkóríta kan, mọ̀ ẹni ẹjọ́ ẹ jẹ́ kí n jẹ́wọ́.
Ah ah. Onísọjí.
No, òun kọ́ ló ní sọjí.
Ẹni tó sponsor sọjí.
Ó wà yẹn tó gbowó kalẹ̀. Ẹ ṣe rí, àṣírí kan wà tọ́pọ̀lọpọ̀ mọ̀ lẹ́ni.
Ó wá bẹ̀rẹ̀ sí í kà.
Ó ń kà ó.
Káì káì káì. Àkíyèká.
Ó bẹ̀rẹ̀ sí kà. Wọ́n invite mi nílùú Iléṣà wà ń bẹ̀ kí n wá ṣiṣẹ́ ìránṣẹ́ níbẹ̀. A ti fẹ́ parí program, àti ẹ̀ ti parí tán, seminar, yearly seminar ni. So ìránṣẹ́ Ọlọ́run tó wá pè mí, because ó wá, a ti parí tán, lẹ̀mí Ọlọ́run wá ní kí n kọrin kan: "La ilẹ̀ mi kọjá, káyé mi kó lè rojú. La ilẹ̀ mi kọjá, káyé mi kó nítumọ̀, ọba tó nílẹ̀ wá la ilẹ̀ mi kọjá." Everybody, mo ní ẹ wà nínú ẹ̀mí. Ọjọ́ yẹn, a day before that day ni mo sọ fún gbogbo àwọn èèyàn tó wà ńbẹ̀. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan kan. There is a there àwọn mẹ́rin kan wà ńbẹ̀. Bí mo ṣe débẹ̀, ẹ ṣe rí, wọ́n máa ń rò pé jìbìtì ní gbogbo nǹkan. Progress, ẹ mọ̀, a week long ní wọ́n máa ń ṣe conference. So à ń ṣe seminar, dẹ̀ ń ṣe sọjí. Àwa sọ pé obìnrin kan wà ńbẹ̀, mo ní, "Madam, ẹ lọ ra kinní kẹ dáná, gbogbo ẹran táwọn èèyàn máa jẹ bí akọni kinní kan lọ́la yẹn ní kẹra ẹ̀rẹ̀ mi sọ pé ẹ pa ẹran o." Ó ní ha.
Tí kò pè láàánú tẹ́lẹ̀.
Ó ní ha. Mo ní dẹ́tẹ́ bá mẹ́ran yẹn gbá, a máa ka nǹkan kan sí.
Gbèsè.
Bí mo ṣe lọ ni mo túrẹ́ lómi, mo ní, "Madam, ẹ̀yin náà ẹ lọ dá iná." Mo sọ fún nǹkan, ẹ lọ dá iná. Bá a ṣe wá sọ táwa débi program ní ọjọ́ kejì ẹ̀, ẹnìkan ló dáná náà bíi mẹ́rin tí mo sọ fún. Ẹ̀mí Ọlọ́run rẹ̀ ní kí n sọ fún wọn. Ẹni tó wá dáná, mo ọtọ́ dáná oúnjẹ tán jẹ, ẹ mọ̀ pé rò máa wà ní conference gan. Now àti counter máa kà, mo sọ fún pé a máa kà nǹkan dẹ̀ ká ó wà ń bẹ̀ gbà tá a kà. Àti wá di ẹ̀mí Ọlọ́run wa ní kan sọ fún àwọn pé gbogbo ẹni tó bá ń jẹ lọ́wọ́ ẹ̀ tàbí tó ń jẹ lọ́wọ́ ẹ̀ tàbí tó lè ràn lọ́wọ́ tàbí tó ń lọ, pé gbogbo wọn gbúdọ̀ invite sí program ní ọjọ́ kejì. Ẹbí rẹ ni, ìyá rẹ ni, bàbá rẹ ni, gbogbo ẹbí o gbúdọ̀ invite wọn. Sí arábìnrin yẹn, ó wá lọ invite ìyá ẹ̀. Ẹ má jẹ́ kí n embarrass àwọn èèyàn, ṣùgbọ́n iṣu ṣàníyá ẹ̀ ń tà níbi ọjà kan nílé ṣá. So àwọn tí mò ń sọ yìí, wọ́n á ti máa gbọ́ ọ̀rọ̀ yìí. Ọmọbìnrin yẹn, níbi tán gbé lọ, ibi tán fẹ́ lọ ṣe program yẹn bọ́ sẹ́yìn ìlú díẹ̀. Ìyá wa lòun ò lè gọ̀kadà, ó lọ gba kórópè.
Bọ́ọ̀sì kékeré náà pè kórópè. Ìyá tún ti lọ pa, ó ti sọ fún ìyá pé òun máa gbé, òun á jẹ, òun á fún ìyá lógo owó tó yẹ kó jẹ lérè. Ìyá ò ṣáà cooperate, tó ti lọ náà jọ wá gbé kórópè lọ gbé ìyá. Kò sí kankan o, kò ró nǹkan kan o. Ṣé ẹ believe wípé ó wá gbé ìyá débi program, program ti ń lọ, ó ti dùn, olórin ti kọrin, àdúrà ti lọ. Ibi tá a ti wá ń kọ orin yẹn lọ́wọ́ ni ìyá ti bẹ̀rẹ̀ sí pé kánjọ́ kan dáríjì, òun máa yọ̀ǹda ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Nobody believed it. Sister yẹn, ọmọ kékeré ni, kò tí ì máa rí rẹ̀. So around, according to her, 42 years ni, but official age is 38 years, 37, 38 years. Ó dẹ̀ tó 42. Kò lọ́kọ rí, kò gbélé ọkọ rí, kò sì bímọ rí.
Ó má mú bọ́ ọkọ.
Kò sí bọ́kọ bá ti dé, wọn fi lẹ̀.
Wọ́n jùlẹ̀.
Nígbà tí ìyá ń kà, ìyá nítorí òun nìkan lóbìnrin òun. So àwọn tó bá ti ń mú wá, kò fẹ́ jẹ́ kán fẹ́.
Why?
Ó ní kò mọ́mọ́ lé kankan wá. Eléyìí tó mú lọ́mọ léwé tó rí lọ́mọ lé kò ní láárí. Gbogbo èèyàn gidigidi, kéèyàn máa sọ pé ọmọ Òṣogbo ti jìnnà sí Iléṣà, kó máa lọ́mọ Àkúrẹ́ ti jìnnà jù sí Iléṣà. Ṣe mọ̀ pé ẹ̀mí kan ló wà nínú ìyá yẹn? Ẹ̀mí yẹn náà pè lẹ́mìí Sátánì. So ẹ̀mí yẹn ló ń ba tàwọn èèyàn jẹ́. And tẹ́ bá dẹ̀ wò ó, àwọn fallen angels yẹn ló pín ẹ̀mí yẹn jáde. Ara ẹ̀mí tó jáde náà làwọn ẹ̀mí àjẹ́ wà. Ìbẹ̀lẹ̀mí èmèrè wà, ìbẹ̀lẹ̀mí ọkọ ọ̀run wà. It's a spirit. Ṣé ó máa dùn mọ́ ìyá nínú pé kó o máa ṣe nǹkan báyẹn ni? Bẹ̀ torí ẹ̀mí tó wọnú ẹ̀ yẹn ló ń jẹ́ kó ṣe. Ṣàdédọ̀ ìyá ni ó dáa kán fi sílẹ̀, ó yọ̀ǹdẹ̀. Woman yẹn, the following year ló pàdé ẹni tó fẹ́. Wọ́n lè pariwo wedding lọ títí mọ́, wọ́n ṣe wedding aládùúgbò mọ́. Tọ́lọ́n ṣáà fi ṣe everything tó padà, kò pé ọdún kan àbọ̀ tó ti tó ti tí tó ṣe wedding tó dẹ̀ bímọ. Ẹ wo, òun nìkan ló ṣe àsè láàrin wọn. Àsè yẹn gbogbo wọn jẹ́. Mo máa ń sọ àṣírí kan fọ́pọ̀lọpọ̀ pé tí wọ́n bá ṣe àsè, kò ń affect àwọn tán jẹ́ òun. Èmi náà ń jẹ́. Kò mọ̀ kò mọ̀. Owó Israẹli wọ́n ṣe ń dáná Kò ń sí kò ń affect èèyàn.
Ìyẹn bá jẹ sàárà.
Even they break bread from home to home. Ẹ lọ ka ìwé Iṣẹ́ Apọ́sítù orí kẹrin.
Wọ́n ti Kí àsè wọn ó kì í kàn yín kàn dáná lásán, wọ́n á ka àwọn kankan.
Wọ́n á ṣe àdúrà fẹ́ nìyẹn.
Wọ́n á ka àwọn kankan.
Àdúrà náà máa ṣe sùn. Mo play kinní kan fún yín lẹ́ẹ̀kan níwájú ọba tó la yàtọ̀ rábìrọ̀, tẹ́ni yẹn sọ pé mo fún iṣẹ́ kan pé òun dẹ̀ rẹ ọjọ́ kan ló ìkà nínú ọjọ́ 7, ó lóun dẹ̀ rọwọ́ Ọlọ́run. N tán pé òun tá n kà nìyẹn is here. Àdúrà ní all through, kò sépè ńbẹ, kò sásàsí ńbẹ, kò sáràn sí ńbẹ. Iṣẹ́ tán pè níṣẹ́ wòlíì, níṣẹ́ sáàmù àtàwọn ẹsẹ̀ bẹ́ẹ̀lì náà ló wà bẹ̀. Ó kàn ní bá a ṣe gbé wọnú ara náà. Ò tán bá kà sí tán, ẹ wá wo kinní kan, ṣé kí n fa àṣírí kan fún yín? Ẹni bá tún jẹnu àsè yẹn, àlùbáríkà tún máa bá. Bẹ́ẹ̀ ni mo sọ fún kò sílẹ̀ tán ṣe tí mi ò ń jẹ tó ló jẹ́ ń bẹ̀ á ti fi sára àdúrà náà.
Torí kó tọ́wọ́ Àwọn tó ń fáwọn àwọn àlùmọ́jìrì.
Ṣe rí àṣe tí àìsàn nìyẹn. Ẹ máa ṣe àṣẹ mí, ṣé kí n má purọ́ fún inú omi lẹ máa dà sí.
Waste.
Ẹ ṣe bó ṣe fáìn tó tọbẹ̀tọbẹ̀, ẹ máa lọ dà sódò ni.
Ah, tán fowó ńlá pèlò.
Ẹ má bínú, orúkọ mi ní Wòlíì Àjílẹ̀ Àtàmátàsí mi ní tẹ kéèsì ẹ ló gbà bẹ́ẹ̀.
Tán pa ẹran.
Ó lè pọ́ odidi màálù tẹ máa ṣe tán tán máa ní kẹ́ dà sáàtàn.
Dídí àlùbọ́sà, màgí, gbogbo ẹ̀.
Ẹ dà sí orí, ẹ dà sí àtàn, ẹ dẹ̀ ṣe èmi wà ní kẹ́ lọ fún oníbàárà, àwọn ló máa jẹ.
Ìyẹn sì dáa. Wọ́n ti
Wọ́n dẹ̀ ṣe omi wà ní kẹ́ gbé lọ sí motherless home, kẹ́ gbé lọ sí fatherless home.
Ìyẹn dáa jù.
Ṣe rí case tán fi ní kó ní kálukú máa ṣe yàtọ̀. Ẹlòmíì, ìyá ẹ̀ ló dáràn tó da. Ok, case kan ṣẹlẹ̀ ní àdúgbò yìí, woman kan máa ń ta rice. Misunderstanding wá ṣẹlẹ̀ láàrin obìnrin méjì, ìyẹn dẹ̀ da ọbẹ̀ sínú rice ẹ̀ àti ọbẹ̀ tó sè lórí iná. Ṣàpọ̀ wọ́n da gbogbo ẹnu ni.
Wọ́n da ọbẹ̀ sínú ráìsì.
Ó da iyẹ̀pẹ̀. Ó dà sínú rice, ó dà sínú ọbẹ̀ tó ẹni yẹn ń sè, ó dẹ̀ ní upper hand, ó dẹ̀ jẹ́ ìlọ́gbé. Mo gbàdúrà kọ́ lọ́n jẹ́ ó ṣe bẹ́ẹ̀ jẹ́ lọ́gbé o. Ṣùgbọ́n tó bá di irú ọjọ́ ọ̀la, tó bá wá yan àsè fọ́mọ ẹ̀, wọ́n lè ní kó ṣe ogun ẹ̀ kó lọ dà sáàtọ̀, torí ẹ̀gún kan ti ń ṣiṣẹ́ nǹkan gbogbo tó ọpẹ́rẹ́tì ẹ̀gún ìmọ̀lẹ̀ ilé ẹni, àwọn agbára bínibíni. Sọ ọ̀pọ̀lọpọ̀ àsìtẹ́ǹsì ẹlòmíì gángan bá ní kó ṣe àkọ́kọ́, ó lè so dídì màálù kan ní kó dàgbó tẹ́nibọ̀dì ò ní bá jẹ́ òfò tẹ́ tí ẹnìkan ṣe nípasẹ̀ ìyá tàbí bàbá ẹ̀hún náà kò ṣe bí ó dẹ̀ ṣe kò ní rọ́nà lọ. Ó tún wá lè ṣe tán kan tó kọjá àdúrà ẹ̀ má tún tí ì gbà.
Bẹ́ẹ̀ ni sà. Orúkọ mi ni Wòlíì Àjílóore Àtàmátàsí.
Lẹ́yìn tó ti náwó tó ti sàṣe.
Ẹnikẹ́ni tí mo bá lù ń jìbìtì pé òkè Wòlíì Àjílóore Àtàmátàsí kò gbìyànjú fún mi, ó lù mí jìbìtì, ó gba owó mi ni, ó gbà mí ni, kó gbé Bíbélì kó ní ẹ̀gún bírú tó bá jẹ́ rọ́lò tó bá jẹ́ ẹ̀mí ò gbá òun tó wàá sọ pé òun gbà mí, kẹ́gùn Bíbélì kò wá sórí òun. Àmọ́ tó bá jẹ́ wípé mo gbá òun lóòótọ́, kí gbogbo èrè Bíbélì kò wá sórí òun. Ẹ dé bí nísìnyí ń bẹ́ẹ̀ rójú àpá ń bí. Tí bá ní kó lọ sí àṣẹ wàá sí wa dẹ́ ra mi nígbà mi ò sì lè má ra mi tán. For example, ẹni tí mo ní tán ṣe tán tán lọ dà sórí àtàn. Nígbà wọn tí yẹn lọ tán o náà, ẹ̀mí tún wá gbé jáde pé case ẹ̀ ò tí ì tán o. Ó dàgbà tó bá ń dájọ́ ní kóòtù, ta ni wọ́n ti parí case apá kan, wọn ló tún kápá kan. Ẹ̀ tí gbìyànjú lọ, wọn tí gbìyànjú lọ kóòtù, ta ni wọ́n ti dá kan tí wọ́n á tún ní kí ó sì kú case kan báyìí. Ó tún lè dáná mi kan ní kó lọ dà sómi.
Ah, wàhálà.
Kó wá jẹ́ final one kan wá ní ó yá, ẹ lọ fi tọ́jú gbogbo àwọn ọmọ kéékèèké. Àdúrà ọba wa gbà. Ẹlòmíì kan ń bá ká kò sóhun tó mọ̀ torí wọ́n ti lù ú jìbìtì, wọ́n ti gbarí.
Long thing.
So ní ojú ẹ̀mí ẹ̀, ó ti gbà pé gbogbo wòlíì ní oníjìbìtì. Ẹ̀mí kan ló wọnú ẹ̀ náà tó jẹ́ kó máa rò pé oníjìbìtì. Ọlọ́run fẹ́, ó fẹ́ bà ti ìjọba ẹnìkan jẹ́. Ìjẹ́ mọ̀ wípé ẹ̀mí kan ti ọ̀dọ̀ Ọlọ́run wá pé òun á lọ tàn jẹ kí kó ṣẹlẹ́gbẹ̀ẹ́ kó bá lè kù sójú ogun. Ẹ̀mí ni gbogbo ohun tá à ń sọ yìí. Tí ẹ̀mí yẹn bá ti wá, òun ló máa yanjú. Ṣùgbọ́n ayé tá a wá bára wa báyìí, ayé ẹ̀mí òkùnkùn ni. Ayé kí ni mo pè é? Ayé ẹ̀mí òkùnkùn pọ́nbélé, òkùnkùn ti gbáyé.
Òkùnkùn láyé.
Òkùnkùn ní ayé tá a wà.
Inú òkùnkùn láyé ń gbé.
Inú òkùnkùn ló sì ń gbé. Àwọn ẹ̀mí òkùnkùn ló tún control ẹ̀. Òun náà sọ wípé àwọn ẹni bí gíga òkùnkùn. Ẹ̀rí bó ṣe bí ìwé Éfésù ṣe bó ṣe analyse ẹ̀ tán ni.
Òun náà ló wà wájú yín.
Ah, ok, ẹ mọ̀ ṣé o, ẹ mọ̀ jẹ́ ń ṣí o. Ìwé Éfésù ni mo rí pé yẹn ti wà ń ṣíṣí lẹ̀.
Eléyìí tí wọ́n ṣe yẹn.
Ó torí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn lọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí, àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run.
Àkíkà lójú ọ̀run.
So they are fallen angels ni mò ń sọ.
Wọ́n ní wọ́n fò padà ńgbà tí kún omi dé.
Àwọn dúró sọ́gbede méjì. Gbà tó tún lọlẹ̀, wọ́n tún padà wá. So bàtà máa padà wá, ìmí wà nù omi, ìmí wà lẹ́sẹ̀ òkè, ìmí wọnú igi lọ, ìmí àwọn baba ńlá wa lò nǹkan agbára wọn invoke ẹ̀. Mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀.
Ránṣẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí ránṣẹ́. Ẹlòmíì dẹ̀ wà, ogun tó ń jẹ́ ogun ilé ẹ̀ ni. Ṣé invocation tí wọ́n ṣe, bóyá abẹ́ igi kan náà ṣe sí, bóyá orí ìkòkò kan náà ṣe, bóyá orí òkúta kan tó ń sọ pé wá, tó bá ti lè gbè mí, tó go bá kó mi lọ, tí ò káwọn ọmọ mi, tí ò sí ṣòro, gbogbo ọmọ òun ni ó máa mẹ́mu wá lọ́dọọdún wá fún ẹ. Ìmí yóò máa bóyá gbòòná ó ní ó máa mú wá lọ́dọọdún, pé òun náà wá sọ pé ọmọ tí ò bá ti mú wá padà níṣòro. Ó dẹ̀ jókòó sí Amẹ́ríkà, ṣó o mú wá ni? Ó jókòó sí UK, ṣó o mú wá ni? Ṣé mọ̀ pé gbogbo kíní tó bá accumulate tó dàbí ẹni tó wọ 100 level tó bẹ̀rẹ̀ sí count ẹ̀, ìgbà tí ó fi dé, kò wọ credit, kò wọ pass level gan. Abẹ́mọ̀ ni continuous assessment ẹ̀, òdo ló bá dé.
Bọ́rọ̀ bá wa rí bẹ́ẹ̀, Ẹni tí wọ́n bá ń fi òkùnkùn bá jà, tó sì jẹ́ Kristẹni, ọmọ Ọlọ́run, kí ló lè ṣe?
Ẹ̀yin. Ẹ mọ ṣe kíní, ẹ máa ń sọ èdè kan, ó máa ń dùn mí.
Tó ń gbàwẹ̀, tó ń ìṣọ́ òru.
Ẹ gbàgbé nípa òun gbàwẹ̀, òun gbàdúrà. Èèyàn mélòó ni Kristẹni? We have church goer. Ṣé church goer lẹ fẹ́ sọ àbí Kristẹni? To be a Christian kì í ṣe bọ́ tó bá born again, you are not a Christian.
Báwo ni Christian ṣe mọ̀ Christian?
Tó o bá born again, o gba fọ́ọ̀mù wíwà tó bá gba fọ́ọ̀mù.
Bó lè yóò ṣe mọ̀ pé ah, Christian ni mí?
Number one, tó bá bọ́ ló born again, ó ṣe gba fọ́ọ̀mù ni.
Ok, wà ń.
Ohun tó máa ṣe tẹ̀lé tán nígbà tó ṣe ìrìbọmi tán, tó wọ́n ní tó bá ń tí ìwọ tá gbàlà oníṣiṣẹ́ fún ìgbàlẹ̀ lómi.
Bẹ́ẹ̀, o gbọ́dọ̀.
Èèyàn mélòó ló ti lọ ṣe evangelism?
Tó ti gbọ́ kẹ́ńlá.
Nígbà tá a gba ẹ̀sìn nígbà yẹn, àti wàá mọ̀ lágbára gan, àtàlẹ́jì Mennonite wà níwá àgbà tó jẹ́ wípé apostolic faith gan ò lágbára ohun tá a gbà ń gbà yẹn.
Ẹ máa wàásù káàkiri.
Yéé, tó bá gba Jésù, àwọn máa sunkún ni.
Evangelism.
Now, èèyàn mélòó ló ti gbé bẹ́ẹ̀lì tó ti wàásù sí ní ọdún yìí tó ti jèrè ọkàn? Kò sí mọ́. Antioch náà ti kọ́kọ́ pé Christian. Àwọn attribute wọn ni mo ń sọ. Lẹ́yìn ìgbà yẹn, èèyàn mélòó Ó ní you should be your brother's keeper. Ló ti wo wípé kò rówó iléèwé ọmọ ẹ̀sán tó ràn lọ́wọ́. Èèyàn mélòó ló ti gbé oúnjẹ nígbà ní tá a fi parí ààwẹ̀ tán ṣe yẹn là ń pín oúnjẹ? Bí mo ṣe ń sọ̀rọ̀, èèyàn máa wò mí lórí social media, máa wò báyìí. À ń pín oúnjẹ, a tún kéde ẹ̀ lórí rédíò táwọn èèyàn ń wà, tá à ń pín ráìsì, tá à ń pín oúnjẹ fáwọn èèyàn níbi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ mọ́. Now ó ti parí ń sìn, mo tún ti ń ronú pé àá pín oúnjẹ. Tó bá tún fẹ́ ṣe 10-10 níbí báyìí, àá sọ oúnjẹ, a tún máa pín oúnjẹ fáwọn èèyàn.
So ẹ ń bá jẹ́ Christian tó bá tún gba létí ọ̀tún náà.
Àti ìdèbẹ̀ yẹn mò ń bọ̀. Ibi tí mò ń lọ rèé, to be a Christian, ṣó jẹ́ brothers keep, ṣó keep brothers ẹ̀, ṣó ràn lọ́wọ́, ṣó ṣe àánú fún, Ṣó bò láṣìírí?
Ṣùbọ̀ láṣìírí.
Number four, ṣé ohun tó o ní ṣó o fi lẹ̀ fọlọ́?
Ọlọ́run.
O lè rọ Ọlọ́run.
Ọlọ́run Ọlọ́run ò lè gbà nǹkan kan.
Ènìyàn ló máa rí àti church. Ọlọ́run gbà. Ọba náà kọ́ church yìí sí, mo sọ fún èèyàn kan lọ́jọ́ kan gbà níbi, excuse me, kábà kan wà bí kan kó òrùn má pa wá, ká lè concentrate sí wàásù àtọ̀rọ̀ Ọlọ́run ni. O lè rọ Ọlọ́run, ènìyàn ló máa rí. Ìgbà tó kọ́ tẹ́ḿpìlì ṣe báyìí, wọ́n command ẹ̀mí Ọlọ́run sí ni nínú ìwé First King. Wọ́n pe ẹ̀mí Ọlọ́run síbẹ̀ ni. A máa ń pe ẹ̀mí Ọlọ́run sí church ni. Ẹ wá wò ó, èèyàn mélòó nínú wa ló sáré ti nǹkan Ọlọ́run mọ́? Then kó o tó di pé o máa pèrè ẹ ní Kristẹni, wàá wà lábẹ́ májẹ̀mú tí ò ní ta sí. Covenant wo ló wà láàrin ìwà àtọ̀lọ́run? Èèyàn mélòó ló ti tọ́jú? Èèyàn mélòó ló ti gbàlà? Ẹ̀ mélòó ló ti ro nínú ọkàn pé sáà daddy, ẹ gba 2 million yẹ, ẹjọ́ ẹ lọ fi ṣe ìrere, ẹjọ́ ẹ má ṣe ẹni tí ẹjọ́ ẹ kàn fi ṣe kéde kẹ́ fi jèrè ọkàn.
Ẹ ṣáà má dàá kọ mi.
Ẹ mọ̀ dàá kọ mi. Láyé ìgbà tí à ń ṣe Christian tá a kéré gbà, onínúdà àtọ̀rọ̀ rẹ kún ṣọ́ọ̀ṣì. Church àfẹ́ kọ́, wọ́n fẹ́ kọ́ church báyìí, wọ́n á rẹ́ni kẹta kan 100 bags of cement ẹ̀ ní mẹ́ni yẹn dọ̀là. Ayé òde òní, tẹ́ bá ti sọ pé honourable sister, prophetess, evangelist, chief doctor, kẹ́ announce ẹ̀, kó ń gan announce ẹ̀, kó tó kọ orúkọ ẹ̀ sí pé òní. So who are the Christians then? So Christian tí ò nígbàgbọ́.
Ń fọkàn ṣáà.
Without faith you cannot please God. Ó ń lọ ṣọ́ọ̀ṣì, òun gan ò gbàgbọ́ náà. Tábà gbọ́ he, ó ti lọ. Ṣé Christian ta ní lójú láyé òde òní tó jẹ́ mẹ́ta lọ́kàn ní ilé àfà, ilé wòlíì, ilé babaláwo, all together ni? Kò àwọn olè ń pè ní Christian, ṣé torí wọ́n fi jẹ deacon àbọ̀ fi jẹ evangelist? Ṣe má bàtà bá ti sọ̀ débi Christian, máa ẹ máa ní kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Màá ṣàgbà pé tá a bá ń ṣàmì ẹsẹ̀, kò sẹ́ni tó lè dúró.
Kò sí.
Ṣùgbọ́n ìdáríjì ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ká bá lè máa bẹ̀rù ẹ̀. So kéèyàn kan bá ń claim Christianity ẹ̀ tó ló jẹ́ Christianity, nǹkan tí ò kẹ́ ẹ́ ó lọ ń dá sí i. Òpèrè ní Christian, ó lọ ń lura nílé mọ́ṣáláṣí. Kí ló kẹ́ ẹ́ pẹ̀lú àti lọ lura ń bẹ̀? Jésù ò sọ bẹ́ẹ̀ fà wá o láti jíjẹ ẹ̀sìn.
A lè lọ síbi irú.
O lọ sílé babaláwo, lọ ń lura.
Irú Ọ̀ṣun Òṣogbo, kéèyàn lọ kéèyàn lọ pray lórí òòṣà.
Ẹ Kí ló kẹ́ ẹ pẹ̀lú òòṣà? Kílẹ̀jọ kí ni business òkùnkùn àti ìmọ́lẹ̀? Ìdàpọ̀ olójó wà láàrin wọn? O ní láti bọ òun wá wà láyé tiẹ̀, wá wà láyé tiẹ̀. Kò ibi tọ́lọ́run ní ọkàn wa sísin Ọlọ́run, worshiping God lolúwa sọ.
Ẹ̀yin bóyá torí pé wọ́n ọba kan ó ba àwọn òrìṣà jẹ́ ní.
Òrìṣà ilé tiẹ̀ ló bàjẹ́.
Ilé tiẹ̀ ní ilé àwọn bàbá ẹ̀.
Àti ilẹ̀ bàbá ẹ̀. Ṣé ilé bàbá tiẹ̀ ní bá lọ ilé babaláwo ní ilé bàbá tiẹ̀? Tó bá dẹ̀ jẹ́ ilé babaláwo ti ilé bàbá tiẹ̀, òrìṣà ilé bàbá tiẹ̀ tó jẹ́ babaláwo bẹ̀ Lọ bá jẹ́ náà.
Family house wọn.
Tó bá ń gbé eégún nílé yín, tó dẹ̀ jáwọ́ ló lẹ́tọ̀ọ́ sí custody eégún yẹn, lọ kánná sí wàhálà tiẹ̀ tó bá ti gbà fún ẹ nílé yín. Ṣùgbọ́n gbogbo tó lè dá wàhálà, ohun tó mọ Kìrìsìtẹ́nì mọ́ is peace. Àlàáfíà ni wọ́n mọ Kìrìsìtẹ́nì mọ́. Àbáwọ̀ Jésù wa ní ọba gba ìlétò ọ̀tún kọ̀tún sí Tó bá ti gbẹ ní next one, máa lọ, wọ́n dùn ó mọ́.
Ọ̀tún sí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí wọn náà bá sọ ní wàhálà, wọ́n gba ẹlẹ́kìnní, wọ́n gba tó, wọ́n tún gba ẹlẹ́kejì, wọ́n á dúró kó gba ẹlẹ́kẹta. Kí ló ń dúró fún?
Rotational ìfọ̀nà ló ń fẹ́.
In fact, tó ti gba ẹlẹ́tì kan yẹn, má wulẹ̀ dúró gan kọ kejì sí. Tó bá dẹ̀ jẹ́ pé ó fún ẹ ní kejì mọ́ lọ, ó ti tó báyẹn.
Rotational ìgbanu.
Ẹ bóyá ó dẹ̀ lè kọ pàkọ́ sí i.
Wọ́n ṣì lọ́gọ̀nù.
Ó ní dààmú jàre. Ṣe ó ní àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní mọ̀, nítorí tí wọ́n kọ ìmọ̀ sílẹ̀, ó ní èmi yóò kọ̀ wọ́n sílẹ̀ tí wọn ò ní jẹ́ ènìyàn mímọ́. Ṣé ẹ understand?
Àgbọ́yé.
Ìmọ̀ táwọn èèyàn sọnù ní ẹlòmíì fi ń jìyà títí di àkókò yìí. Wọ́n ti sọ ìmọ̀ nù, ẹlòmíì ò mọ ohun tó ń pè ní Ọlọ́run. À ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹni ta ló rọ́ Ọlọ́run rí? Mo ní tí n bá ti rí èèyàn, mo ti rọ́ Ọlọ́run. Tí mo bá ń wo fúláwà tó dáa, mo ti ń torí mo mọ̀ pé Ọlọ́run ló dá wọn. So mo máa ń wo àwọn nǹkan ńláńlá ńlá tí mò ń wò yìí, ẹ mọ̀ tí Ó ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú dé ó fi sí ẹ̀wọ̀n.
Ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́.
Ọjọ́ ń fọhùn.
Fọhùn.
Òru dé òru fìmọ̀ rẹ̀ wọ̀n, kò síbi tá a kò gbé ti gbóhùn èrò wọn la gbogbo àgbálá ayé já. So ìyẹn gan tó lọ́tọ̀. So mímọ̀ Ọlọ́run ní kíláàsì yẹn ni. Má wàá gbé wípé ẹ mo mọ Jésù, mo mọ Ọlọ́run, kò wá fẹ́ lọ fi jà. Jésù só fi tiẹ̀ jà.
Ó lé àwọn máàlù kúrò ní Pé ẹ kò ń bí ẹ ló yẹ gbà tiẹ̀ ni o.
nínú tẹ́ḿpìlì. Ẹ listen to me, ó ní kán má ta ọjà nínú church.
Ní ilé bàbá àwọn, bẹ́ẹ̀ ni, ẹ má sọ bí di business center, bẹ́ẹ̀ ni.
Nínú bàbá o. Ṣùgbọ́n òun, ẹ mọ̀ pé ó ní purpose tó fi ṣe bẹ́ẹ̀.
Kí ni purpose?
Purpose of instigation, kábàá lè kàn má gbélé gbogbo ẹ̀yìn ṣàǹpẹ́ àtìgbà yẹn làwọn àlùfáà ti máa kẹ́. Ṣé ìwọ tó lọ sọ ìjà kalẹ̀ ní ìdí Ògún, tó pera lálùfáà tẹ́lẹ̀gùn lọ, tó wá bọ́ síbẹ̀, tó lọ ń fà wọ́n láṣọ ya, purpose wo ló fẹ́ set? Kán bá pa ẹ́, kán lè sọ pé o kú fún Ọlọ́run.
Matayadam.
Torí oyin kan sọ pé àwọn tó kú fọ́rọ̀ Kristi, àwọn tó rù àgbélébù rẹ̀, wọn yóò jí pẹ̀lú ògo ńlá. Ṣùgbọ́n àwọn yẹn, the way they were dedicated to things of God, wọ́n lọ fa wàhálà. Àwọn kan ló fẹ́ stop ìrere tán fi pa wọ́n. Ìwọ lọ fa wàhálà ni o. So tó bá pèrè ẹ̀ ní Christian, tó bá lọ fa wàhálà, tán bá pa ẹ́, ò ní rọrùn o, torí o ti ṣe lòdì sí Ọlọ́run.
Ìkọjá àyè grammar school.
O ti ṣe àṣejù. Ọlọ́run ò rán ẹ níṣẹ́ tó ṣe.
Kódà ẹ ṣeun. Àwọn tó bá ní problem ọkọ ọ̀run àtàwọn àlábùkù ojú tó jẹ́ tòkùnkùn.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí, mainly ẹni bá ní ọkọ ọ̀run, ọ̀kan nínú ìṣòro tó máa ní ní ìṣòro ojú àlá. Kí kan wá máa súnmọ́ lójú àlá.
Àwọn obìnrin ló ní problem yẹn jù.
Ọkùnrin náà ni. Ṣẹlẹ̀, mo sọ̀rọ̀ kan fún ìgbà tá à ń sọ̀rọ̀ nípa àlá, bóyá a ṣe máa padà wá ṣe program yẹn padà káwọn èèyàn lè rí. Mo sọ fẹ́ pé oríṣi àlá mẹ́ta ló wà.
Ẹ̀rọ ìmọ̀.
Olùṣàlàlà wà, àlá òkùnkùn wà, àlá atọ́nimọ̀ tó jẹ́ atọ́ni tó fi tọ́ni.
Òkun àlá atọ́nà wà. Mo rántí.
Now, mo sọ fún yín pé olùṣàlàlà tí ẹ rí yẹn, ọ̀nà mẹ́ta ni. Number one, olùṣàlàlà lẹni tí ebi ń pa, ebi yẹn pa gan seriously, ó wá rí téèyàn kan jẹ ẹ̀bà àti ewédú tàbí oúnjẹ pẹ̀lú oúnjẹ yẹn àti ẹ̀fọ́ tàbí ẹ̀gúsí, ó wá sùn.
Burger.
Ọlọ́run gbọ́, yóò lálàá níbi tó ti ń jẹ yẹn. Ebi lè pa èèyàn, tẹ́bí bá pàjù, yóò máa mu gàrí lójú oorun. Tó bá mu gàrí lójú ayé báyìí, ó lè bá rẹ̀ kó máa wẹ̀ lójú omi lójú oorun. Olùṣàlàlà lásán nìyẹn.
Kò túmọ̀ sí pé ayé iṣẹ́ ayé kọ́.
Àlá tó ń ṣe kí ni Ayé ò ń ṣe ayé kọ́ yẹn.
Òkùnkùn kọ́ yẹn.
The same thing, olùṣàlàlà tẹ̀rí yẹn, àwọn wòlíì máa ń lò, àwọn ní tó nímọ̀ máa ń lò. For example, mo sọ tí obìnrin tí ó bá fẹ́ plant, tí èèyàn bá fẹ́ plant ìfẹ́ sí ara obìnrin kan tàbí obìnrin kan sí ọkọ, òun náà máa oúnjẹ tó ń prepare náà ló máa prepare, wọ́n máa ka nǹkan pẹ̀lú ẹ̀ ni. Tókùnrin yẹn bá sọ, ó máa jókòó, á jẹ the same oúnjẹ yẹn.
Àtinúdénú.
Ó ti dọ́dọ̀ ẹ̀ báyẹn. The same thing, wọ́n ń lo mirror.
Káì káì káì, yóò kàn bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ nìkan yẹn.
Wọ́n á fi parí iṣẹ́ sí.
Olú Máa gbà wá o.
Wòlíì ní lọ́wọ́ gan. Now, ẹ jẹ́ kí wàá sọ kinní kan fún yín. Ṣe rí, ìkan wà tó ń pè bóyá ọ̀la atọ́nà bẹ́ẹ̀, kì í ṣe atọ́nà, wọ́n lè pè lálẹ́ òkùnkùn bẹ́ẹ̀, kì í ṣe àlọ́ òkùnkùn pàṣẹ. The same thing náà, àlá eléyìí náà olùṣàlálà ni. Wọ́n fi máa ń discipline èèyàn ni, bẹ̀tọ̀ ń dà àlá òkùnkùn ni. Bóyá èèyàn ṣẹ̀, wọ́n á parí àsè oúnjẹ sílẹ̀ báyìí. Tọ́ba tí normal oúnjẹ yìí náà máa sè, wọ́n á pe ohun tó yẹ kán pè tàbí kan tó yẹ kán kà sí, wọ́n á wá gbé sílẹ̀. Lágbájá, wá jẹ oúnjẹ yìí, tó bá ti jẹ tán, tó fi kú, máa sanwó ẹ̀ lọ o.
Wàhálà.
So tó bá dẹ̀ ti lè jóúnjẹ lójú oorun, yá kàn rí pé òun jẹ gbèsè ni. Olùsàlàlà ni wọ́n rí mọ́ tiẹ̀, wọ́n fún ní àlá yẹn lánàá. Nígbà míì, olùsàlàlà wà tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ fi ṣe àìsàn fún yàn, ó kàn ó ti bọ́ sọ́ndà àlá òkùnkùn. Wọ́n lè bọ́ síbẹ̀ kan lu adìẹ kan, kó àwọn abẹ́rẹ́ àtàwọn kan sí lára. Wọ́n wá sọ wípé lágbájá o, gbogbo ara báyìí ló ń dun adìyẹ. So wọ́n wá gbé oúnjẹ sí, wọ́n wá ṣe parí bó ṣe yẹ kó ṣe, wọ́n wá parí ẹ̀. Ṣe fẹ́ gbọ́ tuntun? Yóò kàn máa síkì. Bí dókítà bá lápá ń dùn lé ní wọn, lẹ́sẹ̀ ń dùn lọ́la.
Wàhálà.
Yóò kàn máa ní ìnira ni. Àníírí ìnira lórúkọ Jésù.
Àmín, àmín.
Olùṣàlálà míì wà tó burú, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn àlá tó tún wá burú, Ó ní àlá òkùnkùn ó pọ̀ oríṣiríṣi. Irú ẹ̀ níbi tá a ti sọ ti bí ọkọ ọ̀run yẹn. Ṣe rí ẹlòmíì tó bá ní ọkọ ọ̀run, atọ́nà ni bẹ́ẹ̀, ó bọ́ síbi òkùnkùn, wọ́n ń tọ́ lọ́nà láti jẹ́ kó mọ ohun tó ń ṣe. Tẹ́ bá ti rí ọkùnrin yẹn torí àánú gbà tí wọ́n bojú ẹ̀, wọ́n bojú ẹlòmíì alóhùn lálàá kókùnrin bá òun sì rí ẹni tó ti bò lójú tó ní àná. Tó o bá ń lálàá, tó o bá ti rántí àlá, oyin yẹn ti lógun, tàbí tó bá lóhùn lálàá, ó ti ní problem. O gbúdọ̀ máa lálàá steady steady, tọ̀sán-tọ̀sán, tòrutòru. Àtọ́nà ìgbẹ́ ló máa mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣẹ́rí tí ọkùnrin bá wà tó fẹ́ lọ gba contract, tó bá fi bóbìnrin sùn lójú oorun, ẹ lọ watch 80% contract yìí ò ní bọ́ sí mọ́. Then tó bá wá di wípé ọkùnrin wá bọ́ síbẹ̀, ó ń bóbìnrin sùn lójú oorun, tí ò bá ṣọ́ra, tí wọ́n bá fi sọ́ di kòtò àgbà náà fún, yóò máa ṣiṣẹ́ gbẹ gbogbo ohun tó ní, kò ní ní kankan, kò ní ní nǹkan à ń tọ́ka sí. Wọ́n máa ń rán síyàn gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lóyìnbó yẹn. Now, àwọn ilé tó wá burú jù pátápátá, ah, Ọlọ́run máa jà ní ìyẹn o. Tẹ́ bá ti gbọ́ tókùnrin bá ń sọ wípé ó ní low sperm count, ẹ rí i pé ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀, tàbí tókùnrin bá sọ pé ìyàwó èyí ò bímọ, ẹ bí dáadáa, á máa bóbìnrin sùn, á ti da àtọ̀ sára. Tó bá ti ń bóbìnrin sùn, tó ń jí lójú ayé, tó ń bàtọ̀ lára, ẹ lọ béèrè, 80 or 90% wọn, ìyàwó wọn ó máa ń níṣòro àti rọmọ bí, tàbí kán lọ test wọn, kán ló ní low sperm count. Low sperm count, ẹ lọ watch ẹ. So àwọn kinní yẹn, ojú àlá ló wà. Most of it náà ló ní í ṣe pẹ̀lú agbára òkùnkùn. Olùṣàlàlá nípa òkùnkùn wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ pè nọ́mbà yín.
So ilé ayé tá a wà, ẹ má gbàgbé o, òkùnkùn láyé o.
Inú òkùnkùn láyé ń gbé.
Inú òkùnkùn sí láyé ń gbé. Ẹ bá rántí dáadáa níbẹ̀rẹ̀ ayé, ó ní láti kọ́ ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé, ayé wà ní jújù, ó ṣòfò, òkùnkùn ṣe kí ni o, ó wà lójú ibú. Inú ibú yẹn gbàtán ka kú inú òkùnkùn ni gbàtó lọ́wọ́ tó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà. So títí di àkókò náà, àwọn alágbára ṣì ń operate nínú òkùnkùn. Kò dẹ̀ sí tó òkùnkùn ń ṣe, ó máa ń dá ògo dúró ni. Iṣẹ́ òkùnkùn ni láti dá ògo dúró. Mark it. Tí òkùnkùn bá fi bo ògo èèyàn mọ́lẹ̀, wọ́n ní gbúrú ẹ̀.
Wàhálà ni, àfi kí mọ̀lẹ́ ò tán.
So àfi kí ìmọ́lẹ̀ ò tán.
Ẹ pè nọ́mbà, ẹ pè.
Ah, orúkọ mi ni Wòlíì Ajílórí Àtàmátàsé. Máa fún ẹ ní nọ́mbà mi, o lè béèrè ìbéèrè bóyá o ní ìbéèrè tó sì fẹ́ béèrè lọ́wọ́ mi. Nọ́mbà two, bóyá o fẹ́ kí n fi àdúrà ràn ẹ́ lọ́wọ́, àbó fẹ́ kí n pray fún ẹ, ohun tẹ́mi Ọlọ́run bá sọ fún mi kí n sọ fún ẹ. Tó bá dẹ̀ nílò ìgbésẹ̀ tó yẹ kó o gbé, ẹ̀mí máa sọ fún mi, màá ní kó o gbé. Bí o dẹ̀ ti ní ìgbésẹ̀ kan lọ́kàn tó fẹ́ gbé tẹ́lẹ̀, o wá fẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ lórí ẹ̀, kò sùn tó burú ń bẹ̀. Má wàá gbàgbé, gbogbo ọjọ́ 10, every on the 10th náà ṣíbùdó tó rí o. Every on the 10th yẹn, tó bá láwọn èèyàn ní Nàìjíríà nìkan máa wá Olúwo tó wà lọ́nà tó gé Tẹ́gbẹ́dá nìbàdàn ló wà. On the 10th oṣù yìí náà, lágbára Ọlọ́run, wọ́n tún máa ṣí. Ẹ̀wọ́n tó dẹ̀ fẹ́ kàn fi orúkọ rẹ pẹ̀lú àwọn tá a máa fi gbàdúrà lóṣù yìí, ó lè jẹ́ kí n mọ̀ á forúkọ ẹ̀ kù. Nọ́mbà mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lọ mọ́, ó jẹ́ ohun tó ń dùn mí. Ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀ mí níṣẹ́, ṣùgbọ́n tán lè rí ìṣìmí mọ́ tó lọ lórí WhatsApp bẹ́ẹ̀, tó lè call direct, ìyẹn ò lọ lórí WhatsApp mọ́. To in case tó bá bá mi pàdé àwọn oníyàn àti ẹ̀gbúrò ẹ̀ mọ̀ lọ, ó kàn lè pè mí direct. Ṣùgbọ́n nọ́mbà tó wà lórí WhatsApp lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ WhatsApp mi, tó bá dẹ̀ ń pè mí, ẹ jẹ́ kí n fẹ́lẹ́ pẹ̀lú mi aláwọn pèpè pè mí ò gbé.
Ẹ pè yẹn.
Mo máa ń lọ ṣe program káàkiri o, mo dẹ̀ máa ń ṣiṣẹ́ wòlíì gan. Àwọn gan ti rí jàsà iṣẹ́ wòlíì ìgbà tán débi. So bí bá busy báyìí, mo lè má gbé. Drop orúkọ ẹ, sọ pé wọ́n lágbájá láti bí báyìí, tí bá ṣe tán máa pè ẹ́. Tó bá dẹ̀ lè máa pè mí gbọ̀ngbà tó gbé náà, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run máa dá sọ̀rọ̀ ẹ̀. Ìwọ̀nba eléyìí tó gbọ́ ẹ̀ á ṣe ẹ̀ níyè, torí program yìí láti ṣe àwọn èèyàn níyè náà ni kán lè gbàdúrà. Ó dáa kéèyàn lè gbàdúrà o.
Ẹ tí ì pè nọ́mbà yẹn.
Nọ́mbà mi, 08035902256.
Ti WhatsApp nù àbí?
Ó náà ní WhatsApp. Ti tẹ́lẹ̀ yẹn ti lọ, kẹ́ má wulẹ̀ jẹ́ kí n pe kó má confuse àwọn èèyàn. 0803590 2256.
Ẹ̀yin o. Ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ìpínlẹ̀ kan sí. Orúkọ mi ni Wòlíì Ajílórí Àtàmátàsé tí iléeṣẹ́ ìránṣẹ́ Christ Artillery Crusaders. Onísọjí ni mí o, tí Ọlọ́run bá fi ibùdó agbára àánú rẹ̀ tí a ti máa ń péjọpọ̀ gbàdúrà, táwọn èèyàn máa ń ṣí tán bá ń wọ̀ ní gbogbo ọjọ́ 10 oṣù náà ládùúrà yìí.
Ó di on the 10. Ó wà ní Olúwo tó wà lọ́nà Tóge Tẹ̀gbẹ́dà nílùú Ìbàdàn. Ó dẹ̀ máa ń ṣe program káàkiri alẹ́ káàkiri. A gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 08035902256. Ogun ò ní jà ẹ́ o. Aláìbí ìran ibi kò ní ṣẹlẹ̀ lórí. Ó ti gbìyànjú tó, ìgbìyànjú rẹ ò ní já sásán. Olúwa ń sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ló ti há sínú ogun, wàá bọ́ nínú ogun yẹn. Àyànmọ́ rẹ tí ayé dà nǹkan bò, ẹ̀ má gbà jáde, wàá rà àánú gbà o. Iléeṣẹ́ Yorùbá Gidi TV kò ní kú o.
Àmín o.
Arákùnrin wa Ọlákúnlé ọmọ Fásùgbà, àdígbùrò ikú ẹ o.
Àmín.
Ikú ń pa lọ́tùn, ó ń pa lósì, ikú ò ní pa wá o.
Àmín.
Àjọ máa ríra wa ni adẹ́jọ́ pẹ́pẹ́pẹ́. Ẹ bá mi share program yìí káwọn èèyàn rẹ kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n program tó dẹ̀ jẹ́ ti Ajílóore Àtàmátàsé lórí TV yín, Yorùbá Gidi TV, ẹ lọ gbé káàkiri. Aṣọ lórí àlásọ lórí many things lọ, ẹ̀kọ́ náà la fi kíní yìí ṣe. Wàhálà ànúgbà. God bless you. Àátúgbúra wa láìpẹ́ ní rere.
Kò ní jù wá ń lọ fún tàsìkò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún, ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún, gbé ọlọ́sì, ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún